Man.
Ẹ káàárọ̀ sà. Ẹ káàsán sà. Báwo ń dé yìí? Nígbà.
Ṣèyí máa.
Láti snẹ́.
Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ wá lénìí o, ojúmọ́ re ni. Ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ re ni. Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ wá lónìí o, ojúmọ́ re ni. Ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ re ni. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú òru, ẹ kú ojú oorun, ẹ kú àìsùn. Ó depend ibi tí ẹ bá ti ń gbọ́ mi tí ẹ dẹ̀ ti ń wò mí. I go by the name Lati Sne, Solution Sne, Atoda Sne, ọmọ ìyá Sẹ̀lẹ̀ Sne o. The CEO of Latso Music and Film International, the founder of IJK Music Blogger, the doctor of TikTok, the weather of our type, aka Lati Weather. Ẹ ṣáà mọ̀. Eskelebe tí èlèlè tí èlèlè. Mo tún ti dé o, ṣé ẹ gbàgbé láti patronize àwọn tá à ń polówó fún yín? Ẹ jọ̀ọ́, tẹ́ bá love me, àwọn tí ń bá polówó lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa patronize wọn, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa rajà lọ́dọ̀ wọn, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ yẹn ìgẹ́ta sí bí ó ti ń ní kọ́lọ́fín ọ̀tọ̀ ní story yẹn tún ti change because lórí voice note ta ló ní mi mọ̀ bóyá ọmọ send mi ní fídíò jẹ́ ń wò wọ́n ṣe kọ́kọ́ dóná lórí audio voice yẹn. Màmá yẹn deny, ó ń fẹ́ try láti deny pé òun kọ́ lòun ní. Ṣé AI ní voice yẹn ni, ẹ̀yin èèyàn, àbí real voice? Because voice tí ìyá yẹn ṣe lẹ́yìn voice yẹn, ó ń try láti sọ pé wọ́n lo ohùn òun. Mi ò dẹ̀ rò pé àbí ìyá yìí ò mọ nǹkan tó ń sọ, kò tí ì mọ nǹkan tó ń sọ. Mi ò rò pé ó tí ì mọ nǹkan tó ń sọ. Mo kí ẹ̀yin panelist àti comment section mi. Damlog, how are you? Ah, Ṣèyí man, Queen, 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 Queen Àjíkẹ́ ṣẹwà, how are you?
Ọ̀gá mi, brother lẹ káàsán sà. Ẹ ra sà, ẹ kúṣẹ́ sà.
Àwa nìyẹn. So ẹ̀yin comment section náà, mo kí yín. So ọ̀rọ̀ yẹn ti bẹ́ẹ̀ ṣe ti gbọ́ voice yẹn? Jẹ́ ń wò ná, mi dẹ̀ ní voice yẹn. Ṣé mo ní o? Jẹ́ mo ní o? Tí màmá ẹ ti sọ pé wọ́n lo ohùn òun.
I'm the world's greatest.
Ló ń bọ̀. Ṣé ẹ ti gbọ́ voice yẹn ṣá? Amalox. Ah.
Mo kí gbogbo olórí ẹbí, ẹ káàsán o.
Mọ́mí àrólé.
Ẹ ra sà, Damlog. Mo kí everybody o.
Ẹ lẹ káàsán máa, ẹ ra mà.
Ẹ káàsán o.
Ẹ ra mà, ìyá mi.
Gbogbo ilé ń kọ́, ẹ ra mọ́.
Tó ti fẹ́ dìnnà yẹn, bọ̀dá láti mo gbọ́ tó pé òun kọ́ ẹni bá kó òun ni ìrọ́ ọlọ́pàá mọ́ òun o.
Yẹn ni mò ń wà, yẹn ni mò ń wà.
Òun kọ́ lèmi gan ń gbọ́ wáyìí.
Ohun tó ṣẹlẹ̀ sí Destiny tí Destiny fi jẹ́ Ọlọ́run pé.
Tóun nìyẹn.
Kò ń ṣe òun nìyẹn tó kọ́kọ́ ṣe nìyẹn tó fi ṣe interview fún un.
Lẹ́nu abiyamọ èyí tó ń tọ́mọ ilé ẹ̀ náà kò lè rọ́mọ.
Calm down.
Mò ń bọ̀.
Calm down.
Bàbá Destiny lẹ rí táwọn èèyàn fọwọ́ mú dání yẹn, bàbá Destiny.
Ṣá ti gbọ́ voice yẹn ṣá? Kí ló ń ṣẹlẹ̀ nínú voice yẹn náà?
Mi tiẹ̀ tí ń gbọ́ voice tẹ̀ ń sọ yìí, àfi tẹ́ bá tó play ẹ̀.
Ó máa bọ́ ta.
Ìwọ́n fẹ́ pọ̀ máa ráre kú ni ó tún.
Ṣé ẹ̀ ń gbọ́ lẹ́nu abiyamọ?
Eléyìí ti ní ti tẹ́lẹ̀ lélẹ̀. Ah, tí n bá rí voice, ok, mo ti rí.
You dropped your warrant. It's lovely, by the way.
I'd love to see yours sometime.
I bet you would.
Catch me if you can, Weasel. If you're
Ó ní this video is not available. Why is it not available? Mo ń bọ̀.
Solution Music. Jẹ́ ń ṣí bí ìwọ nà. Dàpọ̀ lélẹ̀. Ah, fídíò yẹn ò wà available. Ọmọ. Fídíò yẹn ò wà available mọ́. Unavailable. Wọ́n dẹ̀ send mi o.
If you're missing a tooth.
Yín ni pé kẹ́ ẹ má sin ọmọ yẹn, kó jẹ́ calamity sínú ayé ẹ̀.
All right, my name is K Crown, and I will be analyzing Destiny Boy's mother's interview because this year it's like
Bọ́lá tí òun lélẹ̀, òun lélẹ̀, mo ti rí.
Wọ́n fẹ́ fìyà jẹ mí o, wọ́n fẹ́ pa mí o, nǹkan tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀, mi mẹ́ni tó tó mi mẹ́ni ẹni ẹlẹ́ni tó lọ rẹ̀ tó parọ́ mọ́ mi, tó sọ wípé mò ń ṣe èpè fún ọmọ mi, tó lẹ́mi ni mo pa ọmọ mi, mi mọ́wọ́ mi mẹsẹ̀.
Connected.
Ṣé ògbẹ́ni tó bá wá dìde tó parọ́ mọ́ mi, ọmọ tó ń dùn mí nínú, ọmọ tó ń fún mi láyọ̀, ọmọ tí ò jẹ́ kí n mọ̀ bànújẹ́, kò sígbà kan báyìí tí n bá pè báyìí màá ṣàdúrà fún ní ọkọ mi àyìn.
Damlog, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, replay ẹ̀, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Abiyamọ ayé àti abiyamọ òde ọ̀run, ẹ dìde kẹgbẹ́ mi ń jà o. Wọ́n fẹ́ fìyà jẹ mí o, wọ́n fẹ́ pa mí o, nǹkan tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀, mi mẹ́ni tó tó mi mẹ́ni ẹni ẹlẹ́ni tó lọ mú rẹ̀ tó parọ́ mọ́ mi, tó sọ wípé mò ń ṣe èpè fọmọ mi, tó lẹ́mi ni mo pa ọmọ mi, mi mọ́wọ́ mi mẹsẹ̀ lórí nǹkan yẹn o. Àmọ́ ṣá, gbogbo ẹni tó bá wá dìde tó parọ́ mọ́ mi, ọmọ tó ń dùn mí nínú, ọmọ tó ń fún mi láyọ̀, ọmọ tí ò jẹ́ kí n mọ̀ bànújẹ́, kò sígbà kan báyìí tí n bá pè báyìí màá ṣàdúrà fún ní ọkọ mi Àyìndé. Á ní ìyá Àyìndé kò ṣe sùúrù, fọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́ ẹ́? Tó wá sọ pé mo ṣe èpè fọmọ mi, wípé mi ni mo pa ọmọ mi, ẹnikẹ́ni tó ṣiṣẹ́ yẹn, lágbára Ọlọ́run, lágbára ọyàn mi méjèèjì, tábìsì Àyìndé tó mu nígbà àyà mi, onítọ̀hún kan tó kọ́gun sí mi, ìyá kọ́gun só.
Kí lẹ rí?
Mo ní ọyàn yìí náà ní nǹkan, kó máa fọyàn yìí ṣépè náà ní nǹkan.
Ọyàn ẹ ti kán.
Gbàrọ̀ Ọlọ́run.
Òun ló ní
Gbogbo ẹ̀ tó ń ṣépè fún mi lórí social media tí mi mọ ọwọ́ tí mi mẹsẹ̀, tí wọ́n lọ parọ́ mọ́ mi.
Pàṣọ. Ẹ jọ, ṣé AI lọ fi ṣe lórí tọ́pù rárá àti nǹkan tó sọ náà nìyẹn?
Ẹ ó yá, màá wá play original one yẹn tó fẹ́, ó fẹ́ deny yẹn ni. Wọn ò dẹ̀ mọ bọ́n ṣe wọ́n fẹ́ deny yẹn yẹ. Ẹ ló ṣe mo ń gbọ́ yín.
Ẹ àti ẹ má bínú, ẹ káàsán. Mo kàn fẹ́ sáré sọ eléyìí ni ṣe rí, mo rí pé àwùjọ wa ti fẹ́ gbé ọ̀rọ̀ yẹn nísìn. Mo dẹ̀ like nǹkan tẹ́ fẹ́ ṣe bọ́ bọ́dá láti mo gbọ́ kíní voice note tí Damlog play yẹn, but I want us to do something. Bọ́dá láti ẹ ká exercise patience bí báyìí gan. Ẹ jẹ́, if there is a way to confirm if that voice was the mother's voice truly, because àwọn èèyàn wá yá wèrè gan-an. Ẹ imagine kó jẹ́ pé kì í ṣe voice woman yẹn lóòótọ́. Ẹ wo ibi tí gbogbo wa dorí kọ straight. So tó bá dẹ̀ jẹ́ pé voice woman yẹn náà ṣì ni, we have nothing to lose. Kó jẹ́ ìyá ẹ̀, báwo ló ṣe máa ṣépè fún ọmọ ẹ̀? Ṣùgbọ́n tí o máa ṣe voice ẹ̀, ẹ má jẹ́ ẹ ká tread softly bíbà.
Ẹ ó yá, ẹ jẹ́ ká tún play náà, ẹ jẹ́ ká tún play. Òye yín kẹ́yìn ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin IT tẹ́ wà lórí platform yìí, ẹ̀yin tẹ́ ń ṣe IT, tẹ́ good nínú IT, tẹ́ lọ kàwé IT, mo nídìí yín níbi tá a dé yìí, mo nídìí yín níbi tá a dé. Mi náà ní sùúrù. Mo ti gbọ́ nǹkan tẹ́ wí, brother mi.
Ṣe báyìí it is possible, if it is possible.
Ọ̀gbẹ́ni Ọ̀gbẹ́ni Epiya.
Epiya, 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 Epiya.
Epiya.
Now tó bá possible, bọ̀dá láti ẹ má bínú, tó bá possible, àwọn èèyàn tó bá ń gbọ́, tẹ bá lè copy this.
Ọ̀gbẹ́ni Epiya. Wàá rí pé Máa gbọ́, máa gbọ́. Wàá rí pé níjẹta tá a bẹ̀rẹ̀ kínní bí jẹrin dẹ̀ ni mo sọ fáwọn èèyàn wa ká má tí conclude kínní ṣì fresh, àwọn àṣírí gan kan ò tí ì tú rárá. Gbogbo eléyìí tó kò tí ì sọ ẹni nǹkan tó pa. Èmi ti wá, mo gbé fídíò kan wá sìn, àwọn fídíò bíi tí ọmọ yẹn ti ń dákú dájí, fídíò yẹn ti wà lọ́wọ́ mi sì máa play fídíò yẹn kẹ́ ẹ lè mọ̀ Ipe wọ́n bo ọmọ yẹn mọ́nú ilé, wọ́n bò mọ́nú ilé pa ni. Kì í ṣe pé bóyá wọ́n pa physically, wọ́n bò mọ́nú ilé tọmọ yẹn fi kú ni, wọ́n cover sheet ni. Ẹ̀yin doctor, mo fẹ́ rí yín náà as well. Kí ló kọ mọ́mí tó máa ń ṣe health kìíní yẹn náà? Kí ló kọ mọ́mí yẹn náà?
Mo silence is golden.
Mọ́mí Silent is Golden, a ní ìdí yín bí báyìí. Mọ́mí Silence is Golden, mo ní ìdí yín. So ẹ gbọ́ old one yẹn lélẹ́yìí. Ẹ bá mi share kínní, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. 10 people should share this show. 10 people should share this show to 10 people. 10 people should share this show to 10 people. Mọ́mí Àrólé o, mọ́mí Àrólé. Ẹ ṣáà ti gbọ́ voice, ẹ ṣáà ti gbọ́ voice tí woman yẹn tún ṣe.
Mo wà pẹ̀lú yín sà.
Àti wàá mọ̀ bóyá before, after, but èmi sure after ló ṣe fídíò ló ṣẹ̀ ṣe yẹn after.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ ká gbọ́ ìta gbọ́ tẹ́lẹ̀ tó fi lọ ṣe yẹn, bá a ṣe máa máa follow ẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ìta gbọ́ tó fi lọ ṣe fídíò tí Damlog ṣe play tán sìn òun lélẹ́yìí sìn, ẹ já gbọ́.
Ìwọ fẹ́ pọ̀ máa ráre kú ni ó tún.
Ṣé ẹ̀ ń gbọ́ lẹ́nu abiyamọ? Èyí tó ń tọ́mọ ilé ẹ̀ náà kò lè rọ́mọ tó ń bẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́? Ìyá Destiny, ìyá Destiny, gbèrè ní yín mà. Ẹ wá ń sunkún, ẹ wá ń sun. Mo ní fídíò kan tẹ́yìn sunkún tẹ́yìn káwọ́ sórí ẹkún. Kílẹ̀ ń sun? Ó ti kú. Gbogbo ilẹ̀ tó ní sífò àbí níbo níbẹ̀ lóbi tó wà ń sìn, ẹ lọ gbé kẹ́ lọ tà. Ó ṣàtìkò sí ifọ̀ àbí ifọ̀ àbí kí lorúkọ kíní.
Àwọn ibi tá a dẹ̀ tún máa touch, mo rí fídíò ọmọ yẹn tí wọ́n bọ́ra ẹ̀ sí hòhò, wọ́n faṣọ kó bo ìsàlẹ̀, wọ́n wá ń ṣe stupid things tẹ́mi ò rí rí láyé mi. Mi ò gbọ́ bí tán ti ń ṣe rí pé kán ní èèyàn kú, wọ́n tún lọ yọ eyín Mẹ́kà. So tí n bá kú báyìí, wọ́n á yọ eyín.
Wọ́n kó plier tí èmi gan rí fídíò yẹn.
Ẹ fẹ́ gbé owó wọnú bọ̀dá àlà tí ẹ fẹ́ gbówó lọ ni owó nìyẹn náà, owó kọ́ lẹ fi fix ẹ̀ síbẹ̀ ni. A máa tà náà, wọ́n máa yọ, máa tà náà normal.
Ọmọ tó kú tí ò tí ì pé 24 hours.
Ṣé wọ́n gbọ́ pé wọ́n yọ rí? Ẹ ṣé wọ́n gbọ́ pé wọ́n yọ àwọn àgbàlagbà tó kú gan, ṣọ́ ń yọ eyín gbogbo wọn ni?
Òkú ọ̀fọ̀ tó ń yọ eyín ẹ̀.
Báwo ló ṣe máa ní nítorí ṣé kó bá má gbé wọn ò lè fi nǹkan gidi sin bọ̀bọ́ yẹn?
Ah.
Ṣé kó bá má gbé eyín yẹn lọ sọ́run lọ́ ṣe yọ eyín ẹ̀ ni? Ta ló yọ eyín ẹ̀? Ta ló pàṣẹ pé kán lọ yọ eyín ẹ̀? Gbogbo àṣírí tẹ àwọn ibi tá a máa drag là ń lọ yìí, àwọn ibi torí mi ò gbọ́ ayé.
Ó yẹ kó gbé Ó yẹ kó gbé attendant yẹn, mortuary attendant, ó yẹ kó gbé tó mú plier tó fi yọ ọmọ ọlọ́mọ.
Ó yẹ kí ọlọ́pàá kó lọ arrest wọn. Kí ló dé tó lọ yọ eyín ọmọ tó ti kú? Kí ló fẹ́ fẹ́ eyín ẹ̀ ṣe? Eyín Mẹ́kà ṣọ́ fẹ́ lọ ta ni? Ṣèbóun ló ṣe é? Kí ló dé tẹ̀dẹ̀? Ṣèbí nǹkan tẹ́yẹ bá jẹlẹyẹ máa gbé fò. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní yọ àwọn ibi tá a máa drag ni mo ti ń gbé síwájú yín yìí o, because lájọ níjọ tẹ́yìn náà ti dáyé, ẹjọ́ ẹni bá ti rí irú ẹ̀ rí níbi tí wọ́n ti téèyàn ti máa kú, wọ́n á lọ yọ eyín ẹ̀ bíkọ́ èmi ti ráwọn mùsùlùmí tó kú, wọn ò yọ eyín wọn o, wọn ò yọ eyín wọn o. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ẹ bá ti rí i rí bóyá ó tọ́ ó right pé kí ọmọ yẹn kú, kán tún lọ kó pláyà àti ṣíṣù àti hámà, wọ́n kò tì lẹ́yìn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lọ eyín ọmọ ọlọ́mọ yìí. Ah, Nàìjíríà ìkà máa níyàn, ẹ máa wíkẹ́. Ṣé nítorí pé ẹ fẹ́ jogún ẹ̀, ẹ̀yẹ máa wo, ẹ sì rí nǹkan tó máa bẹ́yìn yọ o. Wọ́n sì máa jà sógun o. Àwọn ìyá àti bàbá yìí, wọ́n sì máa jà sógun ọmọ yẹn o. Ìyá àti bàbá yìí sì máa jà sógun yẹn. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ̀yẹ sì máa rí o. Ṣèbí bàbá náà ti ń sunkún pé wọ́n gbé mọ́tò lọ. Bàbá ti ń sunkún pé wọ́n gbé mọ́tò lọ. Ó dáa, mo ti gbọ́ o.
Sango ibi ọ̀nà kó lọ sí, ó ti kú báyìí, ẹ lọ tàkẹ́ pé owó ẹ̀ ó ṣàtìtán, ó ti tán àbí?
Èyí sọ pé ó rí ẹyin o, pé wọ́n fi owó àti bàbá ẹ̀ ti ya wèrè pọ̀ o. Sọ pé kọ́ jẹ account yẹn. Wàláì tí tó bá jẹ account, gbogbo ẹ̀ ni mo ti pín kiri. Mo ti pín sọ́wọ́ àwọn tó yẹ kí n pín fún pé ẹ bá mi keep ẹ̀. Tó bá di gbága, wọ́n máa send ẹ̀ sí mi, máa post ẹ̀.
Eléyìí ò ṣe AI.
Gbogbo ya wèrè lọ́mọ. Wàá mọ̀ yìí pé èmi tí mo bí yẹ, mi ò gbádùn, mi ò róògùn lò.
Ẹ gbádùn lóòótọ́.
Ṣé ẹ gbọ́ kinní tó dún? No, ṣé ẹ gbọ́ kinní tó dún pound téèyàn bá ń play voice note nínú WhatsApp? Ṣé ẹ gbọ́ tó dún pound àbẹ́ ẹ̀ gbọ́?
Tó bọ̀dà láti ó dùn.
Ìyẹn mi pé wọ́n ń play voice note ni, eléyìí ò kì í ṣe AI. Ẹ jẹ́ ń sún sẹ́yìn díẹ̀.
Mr. Ó dún ṣe rí
Ìyá ìyá
Ẹ máa gbọ́, ẹ ó dàn mà, ẹ ó dàn, ẹ jẹ́ ń sún sẹ́yìn títí ní kẹ́ gbọ́, ẹ máa gbọ́.
ṣẹ́rẹ́ni tó ń sẹ́
Èmi tí mo bí yẹ, mi ò gbádùn, mi ò róògùn lò.
Ẹ gbádùn lóòótọ́.
Ṣẹ gbọ́? Ó yẹ sọ̀rọ̀, kí lẹ fẹ́ wí?
Ṣe rí ẹni tó release àwọn kinní yẹn fún ọkọ single, bóyá single àbí single mother yẹn, ìgbà tó ń release àwọn àṣírí yẹn, wọ́n láti pè bọ́ọ̀lẹ̀. Gẹ́gẹ́ bẹ́mi ṣe gbọ́, wọ́n pè bọ́ọ̀lẹ̀. Ńgbà tán pè lọ sọ́dọ̀ wọn tán, wọ́n náà wá wọ́ọ̀nù ọkọ single lady pé kò gbọ́dọ̀ release any voice note kankan mọ́, kò gbọ́dọ̀ ṣe ṣóòlè lórí kankan mọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí náà ń gbé pamọ́? Ọmọ yẹn dẹ̀ ti da àwọn iṣẹ́ kan sọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀, kò tí ì release gbogbo ẹ̀ tán. Wọ́n lẹ́ni yẹn, wọ́n ló close mọ́mọ yẹn gan nílé ọba yẹn, pé òun àti five and six ló ń pẹ̀lú ẹni yẹn, so ó máa ń sọ àṣírí fún gan, wọ́n jọ máa ń wọlé wọ̀de. Mo rò pé yẹn ló wá release gbogbo kinní tó ń ṣẹlẹ̀ yìí.
All right.
So ìkà ni wọ́n.
Ó yá, Damlog, tún bá mi play kíní yẹn lẹ́ẹ̀kan sí jọ. Damlog. Ah, ó bá ti send ẹ̀ sí mi. Ah. Damlog. Fucking hell. Deborah.
Ẹ brother Lati, ẹ káàsán, mo kí yín sà, mo kí gbogbo panelist o, comment section, mo kí gbogbo ilé o.
Sir.
Ṣe rí voice tẹ play tán yìí láti bẹ̀rẹ̀, tẹ bá rí i pé ó máa yẹn dárúkọ kan pé ṣé torí pé òun bá yẹn ó dárúkọ yẹn, mi ti gbàgbé orúkọ tó pé, that is ẹ̀gbọ́n bọ̀bọ́ yìí ló ní ẹ ní lady yẹn jẹ́ yẹn. So why tí yẹn ṣe wá ń jáde nísìnyí pé kò kí ń ṣe òun ni òun ṣe voice note?
No, kò tiẹ̀ tí ì sọ fèsì, kò tí ì sọ direct. Ah, Damlog.
Sáà mo ń bọ̀ láti toilet ni.
Jọ bá mi, bóyá kò send kíní ẹ̀ sí mi wá tí kò bá mi tún
Lọ yàgbẹ́.
Ah, Làgàtà orí
play.
Nígbà tí wọ́n Wọ́n send link kan sí mi ní TikTok, wọ́n ní kí n send ẹ̀ sí yín, so mo ti lọ copy ẹ̀, mo ti send ẹ̀ sí ní WhatsApp bẹ́ẹ̀ yẹn.
Facebook ni.
Wọ́n ní lára wọ́n ní lórí tọmọ yìí.
Ọ̀rọ̀ mọ́ mi Tó sọ wípé mò ń ṣe èpè fọmọ.
Ẹ̀hẹ́n, ó ní ẹ̀ náà, ó dínà ẹ̀, ó ní ẹ̀, brother Lati.
Ṣé n play ẹ̀?
Ìyá
Ẹ̀ náà.
Play ẹ̀sẹ̀, bá a play ẹ̀sẹ̀ jọ.
Ọmọ Nàìjíríà, abiyamọ ayé àti abiyamọ òde ọ̀run, ẹ dìde kẹ́ gbè mí ń jà o. Wọ́n fẹ́ fìyà jẹ mí o, wọ́n fẹ́ pa mí o. Nǹkan tí mi mọ́wọ́, tí mi mẹsẹ̀, mi mẹ́ni tó mi mẹ́ni ẹni ẹlẹ́ni tó lọ mú rẹ̀, tó parọ́ mọ́ mi, tó sọ wípé mò ń ṣe èpè fọmọ mi, torí
Deborah.
Ok, kí n send ẹ̀ sí yẹn àbí?
mi ni mo pa ọmọ mi. Mi ì mọ́wọ́, mi ì mẹsẹ̀ lórí ìtàn yẹn o. Àmọ́ ṣá, gbogbo ẹni tó bá wá dìde tó parọ́ mọ́ mi, ọmọ tó ń dùn mí nínú, ọmọ tó ń fún mi láyọ̀, ọmọ tí ò jẹ́ kí n mọ̀ bànújẹ́, kò sígbà kan báyìí tí n bá pè báyìí, màá ṣàdúrà fún ní ọkọ mi Àyìndé. A ní ìyá Àyìndé, kò ṣe sùúrù, fọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́ ẹ́? Tó wá sọ pé mo ṣe èpè fọmọ mi, wípé mi ni mo pa ọmọ mi. Ẹnikẹ́ni tó ṣiṣẹ́ yẹn, lágbára Ọlọ́run, lágbára ọyàn mi méjèèjì, tọ́fíìsì Àyìndé tó mu nígbà àyà mi, onítọ̀hún kan tó kọ́gun sí mi, ìyá kọ́gun sóhun náà lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀ tó ń ṣépè fún mi lórí social media, tí mi mọ ọwọ́, tí mi mẹsẹ̀, tí wọ́n lọ parọ́ mọ́ mi, tí wọ́n ní mò ń ṣe èpè fún wọn. Gbogbo ọmọ Nàìjíríà.
Ó ní ọ̀rọ̀ láti.
Ṣé ohun tó ṣépè yẹn ṣó yàtọ̀ sí ohun yìí?
Àbí ṣówá Àbí ṣówá media náà, ṣówá media
Òun ló ṣe pé.
Yàtọ̀ síra wọn.
Kò yàtọ̀.
Ah, obìnrin yìí
Òun ló ṣe pé kò ṣe àìkankan.
Ẹ gbádùn lóòótọ́.
Àwọn tó kọ skit fún wọn ṣe mistake.
Ẹ àbí àgbà ni olórí burúkú ìyá Ó ṣìrìn wọnú family yìí ni.
Torí voice tó fi ṣépè náà lélẹ́yìí.
Ó ṣìrìn wá sínú ẹbí yín ni. Ó ṣìrìn wá sínú family yín ni. Ẹ wọ́n mọ́ tọ́.
Ṣọkùnrin lẹni tó ń sọ̀rọ̀ yìí ni.
Ẹ wọ́n mọ òye kọ́ lóun tẹ̀ fún yín lọ́mọ yìí.
Ọkùnrin ni.
Ẹ̀yin ẹ̀ notice pé ogo di àwọn tó bá jẹ́ èèyàn kan ló ní ògo ńlé wọn, ẹ̀ notice pé wọn kì í pẹ́ bẹ̀.
Ẹ fẹ́ bá wa sọ báyìí.
Single ọkọ àwọn single
Máa jọ gbé olórí burúkú abímọ má wà bímọ má tọ̀.
Kọ́ lọ gbé yín, kọ́ lọ jù yín sí kéré mọ́dé.
Ok, ṣé lè ló ń jẹ́ Ṣé bàbá yìí ló ń jẹ́ ọkọ àwọn single mother?
Kọ́kọ́kọ́.
Ọkùnrin ni.
Làgàtà.
Báyìí ló ń jọ́kọ̀ àwọn single mother, ó nìyẹn Akeem, òun ló ń sọ̀rọ̀ yẹn.
All right.
Bí tí bá ti yín jẹ́. Abiyamọ lẹ́yìn.
Ṣé wàá rí wa àkàmọ́ bàbá òfò tó bímọ àjà àràbùkà?
Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, one minute.
Ẹ ti rí ìyá Destiny fẹ́ yí kúrò ní. Kò kí ń ṣe àìkankan.
Àwọn ìyá bí Mohbad ṣe wá pọ̀ láyé báyìí, àwọn ìyá Mohbad ṣe wá pọ̀ bí eléyìí.
Ọ̀pọ̀ ò ọ̀pọ̀, Ọlọ́run ṣàánú o.
Ah, lágbára.
Wọ́n ń tẹ ayò tó rò yàtọ̀ síra wọn.
Deborah. Deborah, tí ò tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀ ni? O ò tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀.
Mo lẹ́yìn díẹ̀ díẹ̀ tí mo rí ní Facebook, tí n bá ti wọ Facebook lẹ́yìn díẹ̀, àwọn news tí mo kàn rí, mi ò lọ, mi ò wá TikTok láti wá wo fídíò. Mo kàn ń news ni mo kàn ń gbé, news ni mo ń wò ní Facebook.
O gbọ́ pé ọmọ Destiny Child yẹn kú?
Àwọn news orí BBC, orí Punch.
Tó o gbọ́ pé ọmọ Destiny Boy kú, Destiny Boy.
Sá?
Bẹ́ẹ̀ ni.
Èmi ò tiẹ̀ mọ̀ bọ̀ tí kíní ẹ̀ ní orí Punch mo ti rí, mi ò mọ̀ tẹ́lẹ̀.
All right.
Èpè tó bá lè.
Bí tọ̀rọ̀ Mohbad náà ló ló ṣe rí, ọlọ́mọ yẹ kọ́ àwọn ọmọ wa fi kú lókìkí.
Ó yá, wá gbọ́.
Ní kò ṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni kọ́kọ́ nǹkan tó ṣe? Olórí burúkú àbímọ má wà bímọ má tọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Olórí burúkú òbíyàwó ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tó fẹ́ràn lẹ́nu jọ́ mẹ́ta yìí.
Làgàtà, mute.
Ṣe bí Destiny náà ló pè mí pé jọ́ kò mọ̀ náà wá gbéyàwó lọ, wọn ò tí ì gbé lọ. Ìwọ tó jẹ́ pé ó máa ráre kú dọ̀jú alẹ́ ẹ̀ ní ò tí ì ráre. Olórí burúkú olè alátẹnujẹ. Ó ṣògùn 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 òní lárí mọ́. Olórí burúkú àrẹ òfẹ́ mu òfẹ́ palẹ̀ láìpẹ́ jẹ́ gbọ́dọ̀ ti finish ẹ̀ báyìí. Àṣìírí máa jọ gbé iṣan láìní ni máa jọ báyé jẹ́, máa jọ finish yìí ni. Tó fẹ́ gbọ́ tuntun? Ẹni tóbìnrin bá wà lẹ́yìn ẹni tóbìnrin bá sọ pé òun máa finish ẹ̀, òun máa finish ẹ̀.
Ẹ gbọ́ mi.
Ṣé wọ́n gbogbo ibi tó bá mọ̀ ní kò bẹ̀rẹ̀ sí sáré.
Ṣó ń bá mi wí ní Làgàtà, mute. Làgàtà, ẹ ẹ̀yin moderator, tí ó bá ti mute, mi ò lè mute ẹ̀. Tí ẹ bá ti mute ẹ, já bọ́lẹ̀, bóyá kò mọ̀ pé òun wà ní live.
Èmi àti ẹ̀ àtijọ́ kẹsẹ̀ bọ̀. Ṣé wọ́n máa wo fíìmù tó máa end?
Kò sí fíìmù tó fẹ́ dì mọ́, ìyá mi.
So now, damage control ni voice note tí bàbá màmá yẹn lọ ṣe. Ẹni ká má drag ẹ, kí la ní ká wá ṣe? Kí la wá fẹ́ ṣe? Ẹni ká má drag ọ̀rọ̀ yìí, kí la fẹ́ ṣe ń sìn? Mọ́mí, bó ṣe rí ẹ ká sàn mà.
Ẹ kú ètò, olórí ẹbí. Ẹ kú àtàárọ̀ sà.
Ẹ rà mà.
Mo kí gbogbo ilé o, mo kí everybody. Ẹ ṣé sà. Ah, nǹkan tẹ́mi rí gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ ni pé until tí èèyàn bá get full details, but ṣe mọ̀ kò sí abiyamọ ní gbogbo wa, ohun yẹn jọra wọn. That's number one. Number two, èmi rò pé ẹni tí ò bá bí ọmọ, tí òun ṣòun ló bí ọmọ, tó bá jẹ́ pé ará àta, tó jẹ́ pé àràbá kan ló sọ̀rọ̀ yẹn, ó ní bó ṣe máa pe àwọn èdè tó pè. Ẹni tí ò bímọ ò lè pe adúrú ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu yẹn. Tó bá jẹ́ pé ará àta ló pe èdè yẹn, ọmọ yẹn á ti sọ fún ìyá ẹ̀ pé lágbájá báyìí, òun ò mọ nǹkan tóun ṣe fún ẹni báyìí o, kí màmá òun wá bóun kán wá gba òun kán wá gbọ́. Ó ṣeé ṣe kọ́mọ yẹn ti ké síta, àbí kíyàwó ẹ̀ ti ké síta, tó bá yẹ pé kì í ṣe ẹni tó bí ọmọ yẹn ló sọ̀rọ̀ yẹn.
Fíìmù tí.
And àwọn tó ń sí ibi tí ọ̀rọ̀ yẹn ti jáde, à ń láti mọ irú fóònù, orí fóònù ẹni tó ti jáde, nọ́mbà ẹ̀ tó ní fóònù yẹn lèèyàn máa fi link ẹ̀ mọ́ pé òkè, ṣé fóònù màmá yẹn ni? Tí ò bá dẹ̀ ń ṣe fóònù màmá yẹn, ta ló ní fóònù yẹn? Ohun yẹn, àfi téèyàn bá fẹ́ parọ́, the same ohun ni ẹni tó ṣépè yẹn àti èyí tẹ play after that. But bí àwọn èèyàn ṣe sọ, ṣe mọ̀, Ẹjọ́ lèèyàn máa ń kọ́ kó tó kọjá, ni pé kéèyàn wá àrídájú pé fóònù tán fi ṣépè fún ọmọ yìí, ta ló ní fóònù yẹn, níbo ló ti wá? Torí kì í ṣàṣàfẹ́fẹ́ ló gbé fóònù jáde, kì í ṣe pé ohun yẹn kàn jáde from nowhere. So àwọn nǹkan téèyàn máa find out nìyẹn. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá yẹ pé ará àta, tó bá yẹ pé ẹ̀gbọ́n, cousin, àbí ẹni tí ọmọ yẹn ò mọ̀ ló sọ adúrú ọ̀rọ̀ yẹn fọ́mọ yẹn, tọmọ yẹn bá gbọ́, tó dẹ̀ mọ̀ ẹ́ pé ìhà tí màmá òun kọ sóhun, ìhà abiyamọ gidi ni, ó yẹ kó lọ fi fóònù yẹn kó sọ fún màmá ẹ̀, kí màmá ẹ̀ dẹ̀ ti ké gbàǹjarè síta, àbí kíyàwó ẹ̀ ké gbàǹjarè síta.
End iná ti iná.
So àwọn nǹkan tí èèyàn máa tún verify nìyẹn. But wípé, and nǹkan tẹ̀mí tún gbọ́ lánàá, bóyá ẹ̀gbọ́n ọmọ yẹn obìnrin, ó ń sọ pé ẹ̀gbọ́n òun, àbúrò òun ṣẹ̀, màmá òun bá wí. So àwọn nǹkan tí a máa tò pọ̀ nìyẹn.
Ṣé ẹ rí i pé tó bá fi mú ẹ̀yẹn tó sọ bẹ́ẹ̀, a jẹ́ pé màmá yẹn ò lè deny voice note yẹn nìyẹn.
Exactly. So tí ẹ̀gbọ́n bá ń sọ pé màmá òun bá àbúrò òun wí, definitely ohun tí àwọn èèyàn ń sọ, èpè tó ṣẹ́ fọ́mọ yẹn làwọn èèyàn ń refer sí. Tí ò bá wá kí ń ṣe pé màmá ẹ̀, kí ni nǹkan tí àbúrò ẹ̀ ṣe fún màmá ẹ̀? Ọ̀nà wo ni màmá ẹ̀ gbé fi bá wí? So àwọn nǹkan tá a máa tò pọ̀ nìyẹn. Bò nísìnyí, kò sí àtúnwí asán kankan mọ́, ohun yẹn jọra wọn. The other thing tèmi tún fẹ́ sọ ni pé ó ti ń lé ní bí ọjọ́ 3 tọmọ yìí ti kú. Àwọn ìjọba wa, kí ni nǹkan tán rí tí wọ́n báyìí tiẹ̀ tí lọ into full swing of investigation? Hospital tán sọ pé wọ́n gbé ọmọ yìí lọ, àwọn treatment wo náà fún un? Condition wo náà ti bá ọmọ yẹn kó tó di pé wọ́n gbé ọmọ yẹn dọ́dọ̀ wọn? At least they have to come out. Tó bá pé ìlú tí nǹkan gbé ti ń ṣe déédéé, ọ̀rọ̀ téèyàn kú tó di controversy tó ń gbé wá sórí social media, tó wà lórí media, they have to come out. The medical people in that hospital tí ẹ̀gbọ́n ẹ̀ sọ pé wọ́n gbé lọ, pé kì í ṣe ilé ló kú sí, kì í dẹ̀ ṣe ilé babaláwo, wọ́n láti give statement pé, ah, nǹkan báyìí ló ṣọmọ yìí, condition báyìí náà fi gbé jáde. Ó ti lé ní 3 days tọmọ yẹn ti kú, and yet they are keeping silent. And àwọn náà máa ń fà á tó jẹ́ pé a lot of the time tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ wá máa bú social media pé ẹ àwọn social media ẹ wọn nǹkan tó mọ̀ náà ń dá sí, because we are all human. Social media tí a dẹ̀ ń sọ yìí, ẹ má gbàgbé, òun ló pẹ̀lú tó promote ọmọ yìí. Àwọn tí wọn ò gbórin ẹ̀ ń sìn gbà tó kú, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́ through social media. Tí royalty yẹn ọmọ yẹn bá dé, ọmọ yẹn ti lọ́ ń sìn, iṣẹ́ tó ṣe ẹlòmíì ló máa jẹ́. Ọlọ́run má jẹ́ kẹ́ni ẹlẹ́ni jẹ́ṣẹ́ wa. And yet they will be accusing social media. Tí ò bá sí orí ọ̀fẹ́ social media ni, a lot of the evils tá à ń rí nínú àwọn society wa, tí ò bá sí ọpẹ́lọpẹ́ social media tó ń ké gbàǹjarè, ǹjẹ́ àwọn media tá recognize gan mélòó náà ṣe? Media organization wo ló ti gbé ọ̀rọ̀ ọmọ yìí jáde? Bọ̀ tó bá wá di pé àwọn èèyàn wá ń pariwo pé bóyá wọ́n pa á ní, nǹkan kan ló ṣẹlẹ̀ ni, ẹ wá ní rọ́nà pa, ẹ wá máa fi àtàmọ́ màtàmọ́, and yet they are keeping silent.
Mummy.
Ẹ ṣé sà.
Mummy, níbi tẹ́ ẹ dé yẹn mà,
Yes, sir.
Wọ́n ti kú.
Wọ́n ò pa ọmọ yẹn, wọ́n bu ọmọ yẹn pa. Mo fẹ́ play fídíò kan fún yín sìn, kẹ́ ẹ wo fídíò yìí. Ẹ jọ, ẹ bá ń pa tap, ẹ bá
Ẹbí ní àwọn tó náà arrest yẹn ń kọ́?
Bọ́dá Láti, kẹ́ tó play fídíò yẹn,
Wọ́n náà arrest àwọn kan. Mo send mo send kíní kan sí olórí ẹbí lẹ́nìí, bóyá ní ìsìn náà fi kà pé wọ́n àwọn ti arrest ẹni tó pa ọmọ yẹn.
Bọ́dá Láti.
Ọmọ wo?
Ọmọ tá à ń sọ ẹ̀, wọ́n ní ẹni tó poison, wọ́n náà ti arrest ẹ̀.
Wọ́n poison?
Mo gbọ́ láàárọ̀ ìkùtù, àárọ̀ kùtù, òun lẹ́lòmíì tún comment yìí.
Bọ́dá Láti.
Oh, yes.
Kẹ́ ẹ tó play nǹkan tẹ́ fẹ́ play yẹn, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan ní orí news tí mo rí. According to news yẹn, ó dàbí pé Punch ni mo ti ka news yẹn, mo ti kọ́kọ́ rí kó tó di pé mo rí ní BBC. Now, bí wọ́n ṣe gbé ìyá, ọ̀rọ̀ ìyá ọmọ yàtọ̀ sí ti bàbá. Ìyá ọmọ sọ pé babaláwo yẹn, babaláwo tán ló fẹ́ kú sọ̀dọ̀ kó tó di pé wọ́n rọ̀ṣẹ̀ lọ sí hospital yẹn, ipe babaláwo yẹn ṣe ló dàbí bàbá fún ipò òun tiẹ̀ ń fi gbé ta pé à ṣé wọ́n ló ń bọ́ ọmọ ìfún tífẹ́ ìfipọ̀ tó yẹn ni. Now, bàbá dẹ̀ ń sun ẹkún pé babaláwo yẹn pé kí ló fọmọ òun ṣe. Ṣe rí pọ̀rọ̀ àwọn méjèèjì ò dọ́gba? Bàbá ń sun ẹkún wípé kí ni bàbá, kí ni wọ́n ní nǹkan tó ń porúkọ babaláwo yẹn, pé kí ló fọmọ òun ṣe, tó ń sun ẹkún, tó ń against babaláwo. Ìyá dẹ̀ ń praise babaláwo.
Kẹ́ ẹ wá wò ó sí èpè tí wọ́n ní ìyá ṣẹ́ fún ọmọ.
All right.
Ṣe rí nǹkan táwọn èèyàn sọ is true. Èmi náà ní mo rí iota pé bóyá wọ́n ní wọ́n arrest ẹni tó poison ọmọ, but àwa mọ̀ bóyá babaláwo náà refer sí or not.
Ẹ káàsán gbogbo lé.
Then the other thing
Ẹ jẹ́ kí Amalot, ẹ Amalot ló comment, ẹ jẹ́.
Bọ́dà Látìsá, wọ́n ní pé nǹkan tí wọ́n gbé síta lórí social media lánàá pé suspect has been arrested, so wọn ò declare, wọn sọ pé bí òun ló pa. Wọ́n ní pé a suspect has been arrested, so wọn ò tí ì declare ẹni tó ń arrest gangan, pé so wọ́n ń ṣe
That's all.
Nǹkan tí mò ń try láti sọ nìyẹn.
investigation lé lórí silently lọ sọ. Then nǹkan tí Sister Debbie sọ yẹn lórí ti bàbá yẹn is true. Ó jáde lánàá náà pé bóyá bàbá yẹn accuse pé ọba Ẹdùn ló pa ọmọ òun, pé kí ló fọmọ òun ṣe, bla bla bla, what and what. But ẹ̀gbọ́n ọmọ yẹn ti kọ́kọ́ jáde sọ̀rọ̀ láàárọ̀ àná kó tó di pé ìyá ẹ̀ wá, ó wá sọ̀rọ̀ pé òun ò kí gbogbo Nàìjíríà gba òun.
Ọmọ ẹbẹ ẹyán Amalot bẹ̀ tí babaláwo bá pọ̀ ọmọ bẹ̀ wọ́n, ọmọ òkú sọ́dọ̀ babaláwo, àwa rò pọ̀ mọ́ kú sọ́dọ̀ babaláwo.
Ah, ẹ mọ̀ pé gbogbo nǹkan tó pamọ́ níwájú èèyàn.
Kèbá burú ẹ̀ Bẹ́gbọ́n ẹ̀ tó kọ́kọ́ jáde, ẹ̀gbọ́n ọmọ ẹ̀ tó jáde, òun gangan ló clarify pé ẹ̀gbọ́n òun ò, àbúrò òun ò kú sílé babaláwo.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ jáde láàárọ̀ àná, ó sọ̀rọ̀.
Ok, ẹ wá wo, ẹ̀yin dókítọ̀, ẹ bá mi wo fídíò, ẹ bá mi mute. Ẹ̀yin dókítọ̀, irú àìsàn wo ni wọ́n ń pe irú eléyìí tó ń ṣe ọmọ yìí? Ẹ bá mi wò, ẹ bá mi wo fídíò yìí.
Hey! Destiny! Hey, Jesus Christ. Destiny!
Hey! Hey! Come back. Kò sí kan tó máa ṣe wá fún. Alpha. Calm down. Calm down. Calm down. So okay. Eh? Calm down. Calm down. Alpha.
Destiny. Ṣé mo miss people for you? Eh?
No.
Eh?
Not the way they want you now. Abi? Call them.
Wetin did wetin?
I don't know. I don't know. Farabalẹ̀, farabalẹ̀. Farabalẹ̀. Ah.
Hey, Jesus.
Alpha. Calm down, calm down. Calm down, calm down.
Destiny, calm down o. Hey,
Calm down. Destiny, calm down. Kí ló ṣe báyìí? Calm down. Calm down. Calm. Calm down. Calm down. Ṣèlú. Alpha.
Destiny, calm down, please.
Yorùbá àwọn kí ni tó kù sí
Make I.
If you call them, they go just dey talk rubbish. They no go know anything now. Abi? Ọmọ call them.
Bro, I've never been in this situation. What is wrong?
Alpha. Eh? Farabalẹ̀, farabalẹ̀. Nothing go do am. Nothing go do am. Calm down, guy. Eh? Calm down. Eh? Calm down. Calm down. Fẹ́yìntì, fẹ́yìntì. Rest your head. Rest your head.
Oh, me pour water for you.
Water no dey again. Water no dey again. Alpha. Calm down. Drag my hand, drag my hand, no worry. Drag my hand. No worry, calm down.
Should I, let me go front and park somewhere that will not attract attention.
Oh, yeah, that's what I'm saying.
Donald Trump is Mr. President.
Olórí ẹbí. Ṣẹ́rí sà, ṣẹ́rí nǹkan tó ń ṣọmọ yẹn bí according to nǹkan tí màmá ẹ̀ sọ náà nínú ọ̀rọ̀ wípé àwọn manage ẹ̀, à ń torí pé ó jẹ́ superstar, àwọn ò fẹ́ gbé síta, wọ́n ń bò mọ́lé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. And ohun tó pamọ́ sójú ẹ̀dá kedere níwájú Ọlọ́run. Ó ṣeé ṣe kí ohun tó ń ṣọmọ yìí, based on tí màmá ẹ̀ sọ, àìsàn yẹn ti wà lára ọmọ yẹn.
Ó máa pọ̀ ọmọ yìí náà láàsì.
Tó ti yẹ àìsàn yẹn ti wà lára ọmọ yẹn. And ṣe mọ̀ pé ignorance nílé ẹjọ́ is not an excuse in the law court. Tí èèyàn bá tiẹ̀ mọ nǹkan tó bá ké gbàǹjarè, Ó ṣeé ṣe kí wọ́n rí ẹni gbà wọ́n tẹ́.
Ṣé kí ló pe irú àìsàn yìí, mummy? Seizure àbí kí ló?
Jerry, Seizure ni ó ń ṣe ọmọ yìí. Ó ti wá result sí bí epilepsy because consistent kíní yẹn since tí màmá ẹ̀ sọ pé ó ti máa ń ṣe tẹ́lẹ̀, ṣe understand? And unless tí wọ́n bá ṣe proper diagnosis, tó bá yẹ pé àwọn màmá ẹ̀ wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé bóyá wọ́n tún wà more enlightened àbí wọ́n rẹ́ni gbà wọ́n ní ìmọ̀ràn, tó dẹ̀ rí medical treatment tó dáa, wọ́n á máa rí treatment fún ọmọ yìí.
Ìmọ̀ràn.
But ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ibi tó ń gbé lọ, wọn ò ṣe proper diagnosis fún ọmọ yẹn, because ohun tó ń ṣe yìí kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe é. According to nǹkan tí màmá ẹ̀ gan sọ pé ó ti máa ń ṣe é, àwọn ti gbé lọ sí hospital, à ń gbé lọ sílé pastor, à ń gbé lọ sílé babaláwo. Now, tó wá yẹ pé àwọn màmá ẹ̀ rí ẹni gbà wọ́n nímọ̀ràn ni pé kíní yìí o, pẹ̀lú ohun tó ń ṣe yìí, á ti ní bó ṣe ń ṣe, á dẹ̀ ní àwọn ìgbà tí ó ṣe ń ṣe ọmọ yẹn sí. Tó wáyé pé a nílùú tó dáa bí mo ṣe ń sọ, tá a dẹ̀ rí àwọn medical practitioner tó jẹ́ pé wọ́n dúró lórí ẹsẹ̀ wọn, tí ò ń ṣe pé dandan tí nǹkan bá ṣe àwọn èèyàn, owó náà máa ní kọ́kọ́ lọ mú wá. Ó lè jẹ́ pé nítorí pé àìní owó lọ́wọ́ láti kékeré.
Tima, Tima, ẹ jọ̀ọ́, ń tọrọ lọ, mò ń ka comment kan, ẹ jọ̀ọ́, ẹ ó dàn mà.
Yes ma.
Tima, Tima demo, wárápá ò kì í ṣèyàn báyìí. Tí wárápá bá múyàn, wárápá máa ń ṣèyàn báyìí. Bí wárápá ṣe máa ń ṣèyàn nìyẹn. Wárápá ò kì í ṣèyàn báyìí.
Rọ́lá tí èmi kan fẹ́ sọ pé eléyìí ò ń ṣe wárápá, kò dẹ̀ mi ṣe seizure lè ṣe.
Wárápá máa ń ṣèyàn báyìí, ó máa ń ṣèyàn bí
Ìyá ẹ nǹkan tí ìyá ẹ pè ní Yorùbá, ìyá ẹ ló jẹ́ òkú òru. Òkú òru ni ìyá ẹ pè ní Yorùbá.
So Wárápá ò kì í ṣèyàn, wárápá máa ṣèyàn báyìí.
Ó ló ti ń ṣe láti bí ọdún 2.
Wárápá máa lọ, ó máa fẹ́ lọ ahọ́n. Àbí mo parọ́ mọ́ mi wá mọ́ mi bó ṣe rè?
Bẹ́ẹ̀ni.
Wárápá máa fẹ́ lọ ahọ́n yàn ni. Wárápá ò kì í ṣèyàn báyìí.
So tó bá jẹ́ pé bí mo ṣe ń sọ lọ, since tí àwọn òbí ẹ̀ ti sọ pé kì í ṣe ohun tó ń ṣe yẹn kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe, àwọn náà lè sọ more, and òkú ò lè bá láàyè sọ̀rọ̀ mọ́ ń sìn, unfortunately. Tó bá jẹ́ pé ńgbà táwọn òbí yẹn ti rí, number one, a lot of findings náà láti ṣe lọ́wọ́ àwọn òbí, and tó bá jẹ́ pé níbi tí ìlú gbé ti ń ṣiṣẹ́, wọ́n lè mú àwọn òbí.
Sorry o.
Ìdí tá a fi ń sọ pé bóyá àwọn òbí púpọ̀ wà lọ́wọ́ wọn ni pé àwọn náà mọ history ọmọ wọn, àwọn náà bí ọmọ yìí, àwọn náà dẹ̀ lè sọ ìgbà tí wọ́n ti notice nǹkan tó ń ṣe yìí. So tó bá yẹ pé ibi tí ìlú gbé ti ń ṣiṣẹ́, wọ́n á mú wọn fún negligence. Negligence in the sense that pé àwọn ibi tí wọ́n ń gbé lọ, ṣe understand? Because tó wáyé pé àwọn tó really specialize, tó yẹ pé wọ́n mọ̀ nípa herbal medicine, tó dẹ̀ lè defend ẹ̀, that's number one. A sọ pé kò dáa. Number two ni pé bóyá nítorí pé àìní owó láti fi ṣètọ́jú ọmọ yìí, I don't know when it started. Tó wáyé pé hospital tán gbé lọ, wọ́n láti identify àwọn hospital wo náà ti gbé lọ, kí náà sọ fún wọn níbẹ̀. Tá a bá ní àwọn ìjọba tó dúró, òun lèmi sì ń sọ pé ìjọba, yes, àmọ́ pé àwọn òbí ní lọ́wọ́, but àwọn nǹkan tí ò yẹ káwọn ìjọba wa kàn pay attention sí leléyìí. Olórí ẹbí ṣe rí púpọ̀ nínú ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nítorí poverty, nítorí pé àìróúnjẹjẹ, àìlówó lọ́wọ́, òun ló ń fa a lot of things tí ò yẹ kó máa ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀, nítorí ìbẹ̀rùbojo àwọn òbí míì tó jẹ́ pé ẹni tó jẹ́ pé ìyá ò lágbára, tí nǹkan bá ṣe àwọn ọmọ wọn, since tí wọn ò lágbára, tí wọn ò dẹ̀ rẹ́ni tó máa ràn wọ́n lọ́wọ́, the next thing tó máa ṣe ni pé alternative medicine ló máa look into. And alternative medicine yìí tó jẹ́ pé bíi herbal, kò ní àwọn tó ń ṣe é, wọn ò lè defend ẹ̀ pé nǹkan báyìí, because àwọn yẹn wọn ò ṣe medical diagnosis láti sọ pé kán run test lórí ọmọ yẹn, láti ṣe series of tests pé ṣé inú ọpọlọ ló ti wá ni, kí ló lead sí, ṣé infection ló ní ni, báwo ló ṣe ń ṣe, ṣó ti ní malaria ni, ṣó ní high fever ni. Wọn ò ṣe gbogbo àwọn yẹn. And àwọn nǹkan tó jẹ́ pé wọ́n ń fún gẹ́gẹ́ bí nǹkan ti Yorùbá tó jẹ́ ilẹ̀ dúdú, wọn ò mọ nǹkan míì tó máa bá pàdé lára ọmọ yẹn. Ìdí tá a fi ń sọ pé kì í ṣe pé herbal medicine ò dáa, but àwọn tí wọ́n ń ṣe é, because tó bá délẹ̀ nísìn, irú oníṣègùn Yorùbá tó ń ràn án lọ́wọ́ yìí sìn, ó fẹ́ ràn án lọ́wọ́ ni, but tó bá máa délé ẹjọ́, ọ̀rọ̀ ò ní rí bẹ́ẹ̀ yẹn mọ́ níbi tó fi bá gbé ti ń ṣiṣẹ́, because wọ́n máa bí léèrè wípé number one, wọ́n máa béèrè license ẹ̀. Number two, náà máa béèrè pé ok, kí ni àwọn nǹkan tó ràn papọ̀ tó fi mọ̀ ẹ́ pé àwọn nǹkan tó ń fún òun láti máa fún, kí ni measurement ẹ̀? So these are some of the enlightenment tó jẹ́ pé a ń láti ṣe fúnra wa. Tó bá yẹ pé àwọn ìjọba wa wọ́n dúró ni, àwọn alternative medicine yìí, kò síbi tí wọ́n gbé ti ń ṣe. Wọ́n ṣe ní India, wọ́n ṣe ní China, But àwọn ìjọba wa, àwọn resources, owó ta ní, wọn ò fi ran àwọn people yìí lọ́wọ́. Àwọn oògùn tá à ń lò, pharmaceutical drug tí wọ́n ń fún wa, ta ló ń rà, tí doctor prescribe fún wa, olórí ẹbí, àwọn inú ewé, egbòogi, ewé àti egbò, òun ni wọ́n pòpò no process.
Ẹ jọ̀ọ́, bá pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá ń pa tap ẹ jọ̀ọ́.
But you know what? They did a lot of clinical research. Wọ́n ṣe research ní láti mọ̀ pé tó ń bá po eléyìí pọ̀, wọ́n máa po eléyìí pọ̀. Ẹ wo oògùn malaria yẹn, chloroquine, ó ní àwọn ewé àti egbò tí wọ́n lò tó fi ń produce àwọn drugs yìí. But nítorí pé ìlú tiwa, kàkàkà lówó tó yẹ pé ká fi tún ìlú àti àwọn èèyàn ṣe, ọ̀tọ̀ níbi tá à ń divert ẹ̀ sí. And ṣẹ́rí, ẹni tí ò bá nírú ẹni kò lè mọ iye ẹni, olórí ẹbí. It's rather unfortunate because àwọn leaders wa, àwọn ní the wherewithal, tí nǹkan bá ṣe wọ́n, wọ́n lè lọ sílùú òyìnbó láti lọ treat ara wọn. And because they have that wherewithal, wọn ò pay attention sí common man. Tó bá yẹ pé nǹkan tó ń ṣe wọ́n, àwọn náà wọ́n ń dúró nínú Nàìjíríà yẹn, wọ́n ti ń gba ìtọ́jú, àwọn náà lè máa feel pain tí aráàlú feel. But because àwọn ní orí ọ̀fẹ́ láti lọ treat ara wọn nílùú òyìnbó, gbogbo France, Canada tó ń lọ, olórí ẹbí, ó di president Canada mélòó, France mélòó tó wá sí Nàìjíríà tó wá gba treatment? So a lot of the things tá a bá bẹ́ràn wí, a máa mẹ́ bẹ́ràn wí, ó tún máa padà, á tún máa padà wá sílé náà ni. A sọ pé bóyá pé nǹkan táwọn òbí ṣe kọ́nà kó jọ kó ran gbogbo wa lọ́wọ́, kó má jẹ́ ká jẹ̀bi lórí ọmọ. Àwọn tó jẹ́ pé wọn ò tiẹ̀ ya ọmọ tí ò ń ṣe negligence, tó jẹ́ pé gbogbo nǹkan ní nọ́nà lórí ọmọ wọn, Ọlọ́run má jẹ́ ká jẹ̀bi. N tó bá máa ṣẹlẹ̀ á ṣẹlẹ̀. But the truth of the matter is that báwo ni àwọn ìjọba wa ṣe ń ràn wá lọ́wọ́, olórí ẹbí, is because this social media era tí gbogbo nǹkan tá à ń rí ìta fi ń lè gbóhùn sókè, àwa tá à ń sọ̀rọ̀ sí, àwa tá à ń advocate fáwọn ọmọ yìí, mélòó mélòó rú ẹ̀ ló ti ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ tó dẹ̀ tún ṣẹlẹ̀ tí a gbọ́.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ mi, ẹ máa sọ̀rọ̀ yín lọ, mo kàn fi hàn.
Tí A gbọ́, olórí ẹbí, tó jẹ́ pé wọ́n kàn bó mọ́lẹ̀ ni, ìdí pé àwọn òbí wọn ò ní agbára, wọn ò lẹ́ni tó máa fi sùn, wọn ò lẹ́ni tó máa jà fún wọn, òun ni àfi gbọ́. Olórí ẹbí, ẹ wo ìjàmbá mọ́tò tó ṣẹlẹ̀ sí Anthony Joshua. Now they are coming out, now they are giving us some information. Tó bá yẹ pé Anthony Joshua kò jẹ́ celebrity, àní gbọ́n kankan. Tó bá jẹ́ pé ọmọ yìí kò ń ṣọmọ tó lókìkí táwọn kan ti mọ̀, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo wa la mọ̀, mélòó mélòó àwọn irú ọmọ bẹ́ẹ̀ tó ti die in silence. And àwọn òbí wọn, tẹ́ bá wádìí lọ́wọ́ àwọn ẹlòmíì, nǹkan tára fi ń ta abiyamọ ni pé ọ̀rọ̀ tá a gbọ́, èdè tí ìyá yìí pè, tó bá yẹ pé òun ló pè lóòótọ́. But àwọn òbí tá à ń sọ yìí náà, tá a bá tún fojú wò, olórí ẹbí, nígbà tí nǹkan bá ń ṣọmọ ọ̀yàn tí ò lágbára, tá a dẹ̀ sọ pé olè ò dá láti jà, tó dẹ̀ rẹ́ pé àwọn, because ó sọ nù ọ̀rọ̀ ẹ̀ pé ẹni tí oníṣègùn yìí, òun ló ń fáwọn lówó tá à fi ń gbọ́mọ ẹ lọ sí hospital. Ẹ jọ, nígbà tí ipá bá ti wá pin fún wọn, what can they do? Tó bá yẹ pé a ní ìjọba tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ ni pé tí nǹkan bá ṣe àwọn èèyàn, especially anything relating to health, tó bá dé hospital, tó bá sábà wọn.
Ẹ máa gbọ́ mà.
Yes, sir.
Ẹ máa gbọ́ mà, wọ́n ní the Ogun State Police Command has commenced investigation into the death of Adesina Afeez, aged 22 years, popular known as Destiny Boy. The case has been transferred to the State Criminal Investigation Department. Section for detailed investigation.
CID, wọ́n sọ bẹ́ẹ̀, olórí ẹbí, yes.
One suspect is currently in custody while investigation are ongoing.
Olórí ẹbí ṣárí, yes, gbogbo èyí tó ń sọ, investigation are ongoing. Nigeria, we should wake up more, we should wake up more. Ọmọ yìí ti kú sí, ó ti lé ní 3 days. A sọ pé kọ́ má ṣe investigation, mi ò bá wọn wí, and I applaud them fún at least Ogun State láti jáde. But what we are saying is that at least there should be a press conference. Tó bá jẹ́ pé ọmọ tó lókìkí jù bẹ́ẹ̀ lọ ni, wọ́n á ti ṣe press conference. Irú hospital tó gbé sí, ó yẹ kí doctor yẹn gan náà, ó yẹ kó jáde. Nǹkan tó bá mọ̀ tí ò bá fẹ́ gbójú jáde, ó ń láti kọ statement pé ok, àwọn admit ọ̀dọ̀ àwọn ọlọ́mọ yìí kú sí.
Ẹ jọ̀ọ́, ẹ máa fún wa ní ẹ máa fún show yìí ní gift kó lè ride up, kó lè ride the power tap yẹn náà. Gbogbo ẹ̀ kàn quiet, no gift, no power tapping.
So tó bá jẹ́ pé àwọn tí wọ́n ń sọ pé wọ́n ṣe investigation, investigation ò dá, kò dúró pé àwọn ibi tí ọmọ yìí wà, bí ìyá àti bàbá ṣe jáde, wọ́n ṣe ń sọ nǹkan tán mọ̀, Ó yẹ kí ibi tí last moment, tí last breath, ibi tọ́mọ yẹn ti dákẹ́, ó yẹ kán jáde, kán sọ pé, "Ah, nǹkan báyìí ni," kán give a statement pé àwọn admit o, ọ̀dọ̀ àwọn ló kú sí o, but wọ́n ṣì ń carry out investigation, àwọn ò tí ì lè fún wa ní full details. But the hospital now is being quiet. Tó bá yẹ pé kì í ṣe pé ẹ̀gbọ́n ló jáde tó ní à kì í ṣe ọ̀dọ̀ babaláwo ló kú sí o, àbò oníṣègùn ló kú sí, àwọn èèyàn á sì máa lérò pé bóyá ọ̀dọ̀ máa yẹn ló kú sí. And we see what the man is doing, trying to resuscitate this guy. And that's another thing, olórí ẹbí, ohun tó ń ṣe fún ọmọ yìí, tó bá jẹ́ pé àwọn medical professional ni wọ́n handle ẹ̀ nírú situation tó wà yìí, tí ambulance wà, àwọn tó mọ̀, tó specialize nínú àwọn nǹkan wọ̀nyí, wọ́n á mọ ibi tó máa gbá lára ẹ̀. Báwọn ṣe ń gba pàpàpà yẹn, kì í ṣe bẹ́ẹ̀ náà ṣe máa handle ẹ̀. The same thing náà là ń sọ lórí ọ̀rọ̀ Anthony Joshua, but tó bá pe ambulance, ṣá wọ́n ra ambulance pé in the first place? Irú àwọn nǹkan báyìí, this because nínú ambulance gan, ẹ ti máa rí equipment oríṣiríṣi tó ti máa wà nínú ẹ̀, àwọn tó dẹ̀ mọ̀ nípa ẹ̀, because tó bá ti pe 911 pé emergency wà, 911 tó bá pè á béèrè pé kí ló ṣe ẹni tí wọ́n fẹ́.
911 níbo? 911 nílùú o?
Àbí 112, whatever tó ń pè ní Nàìjíríà.
Níbo? Ṣé ó ní nọ́mbà ni? Ṣé ó ní emergency line ni?
Yeah, Lagos State new emergency line.
Wọ́n ní wọ́n ní ní Lagos State, mi wàá mọ̀ bóyá nínú Ogun State.
Lagos State. Lagos State has 112. You are correct, Madam Bushiri. 112.
Yeah, wọ́n ní 112.
Lagos State.
But even at that, olórí ẹbí, tó bá pe emergency line yẹn, ṣẹ́rí, tó bá ti pè wọ́n, àwọn tó wà ní ìdí telephone operating system, àwọn yẹn máa béèrè pé kí ló ṣẹlẹ̀ sí ọmọ yẹn, so that wọ́n á lè mọ àwọn tó máa dispatch láti lọ handle emergency situation yẹn. Kìkan ṣe pé wọ́n ti pé 112 àbí emergency line, àwọn èèyàn kàn gbé mọ́tò, wọ́n gbé ambulance, wọ́n lọ. Wọ́n á mú àwọn tó yẹ pé irú nǹkan tó ń ṣe ọmọ yẹn, wọ́n á mú àwọn tó máa dispatch, tó máa wọ́n lọ wípé kán lọ attend sí ọmọ yẹn, kán lọ gbé ọmọ yẹn. But we don't have it, and we have all the resources. It's shameful. It is totally shameful. One life lost is too many. Every blessed day, negligence, nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ nípa pé àìbìkítà òun ló gba life àwọn, especially àwọn ọmọ kéékèèké, is appalling. It is. Tá a bá sọ pé òkè àwọn ìyá careless àbí àwọn ìyá ò fọmọ ní pé kinní kọ́lọ̀ kó dáríjì wá, because until tá a bá ń bẹ̀rẹ̀ sí ní get àwọn facts tó bẹ̀rẹ̀ sí ní jáde, kó má kàn di pé I jump into conclusion, a bẹ̀rẹ̀ sí ní allege àwọn òbí wọn, because nílẹ̀ tọlọ́hun, èmi ò rí ibi tí abiyamọ tó máa kúnlẹ̀ after 9 months or 10 months lórí ọmọ tó máa ní kí ọmọ kí nǹkan báyìí kó ṣẹlẹ̀ sórí ọmọ òun. Mi ò mọrú abiyamọ náà. So ká tiẹ̀ sọ pé àwọn òbí wọn wà enlightened, but the father, they said wọ́n gbé dé hospital. Tá a bá ní good healthcare system tó ń ṣiṣẹ́, ibẹ̀ náà ti máa sọ fún àwọn people yìí pé ẹ má gbé lọ sí bíbá yìí o, ibi báyìí ni kẹ́ gbé lọ, ẹ refer lọ sí specialist hospital tó mọ̀ nípa nǹkan tó ń ṣe. But we don't have it. Àwọn tá a dẹ̀ ní, mélòó nu wọn náà ẹ̀ cube? Tẹ bá lọ sí psychiatric hospital, olórí ẹbí, wọ́n tún ní another private psychiatric hospital nínú psychiatric hospital. Tẹ bá lọ sí Gbóbì, wọ́n tún ní private Igbóbì nínú Gbóbì. Why should that be? Why? And you know what? You have a lot of organization ní diaspora tó fẹ́ ran Nàìjíríà lọ́wọ́. Regulation tí ò dáa náà fi ń pa àwọn èèyàn. I have a doctor friend, olórí ẹbí, ó ní a containerized load of medication tí òun gangan tó generate, hospital tó tún ti ń ṣiṣẹ́, torí pé ó ní organization, wọ́n tún rally round ẹ̀ pé òun fẹ́ lọ give back sí Nàìjíríà. Olórí ẹbí, ó ní tin can ní port, wọn ò jẹ́ kí kíní container yẹn jáde.
And because they won't have any benefit from it now. That's why. They're not they're not going to get anything from it, so they won't let it happen.
So you tell me, báwo la ṣe fẹ́ kí ìlú wa kó dàgbà? Báwo la ṣe fẹ́ kí country yẹn, báwo la ṣe fẹ́ kó grow, báwo la ṣe fẹ́ kó develop, tó jẹ́ pé àfi kẹ́ ẹ mọ̀yàn, tẹ́ bá tún mọ̀yàn, tẹ́ ẹ̀ tún mọ the right people, tẹ́ ẹ̀ lówó lọ́wọ́? When are we going to get it right? And election dé, àwọn tá a mọ̀ yí pé àwọn youth tá a mọ̀ yí pé yes, kán enable, kán encourage, kò sí enabling environment fún wọn. Wọ́n kàn parade the power among themselves without no manifesto, nothing to show for it. Àwọn ará táwọn bá kúrò bẹ́ẹ̀, wọ́n á tún fẹ́ gbà àwọn ọmọ wọn sí. Ẹjọ́ ṣáwọn ìran wọn nìkan ló sọ pé mọ̀ ọ́ ṣe ni? Ẹni tí ẹ tí test, báwo lẹ ṣe fẹ́ mọ performance ẹ̀? How do you know whether the person is going to do good or bad? Àwọn youth tó a rí pé wọ́n ní àpẹẹrẹ rẹ̀ tí wọ́n fi sílẹ̀, why can't Nigerian government embrace those children?
Why can't they embrace the youth? Kò sí enabling environment. Tó bá ti jáde, tó bá ti belong sí party wọn or kò belong sí caucus wọn, you are nowhere to be found. And we go abroad, we come abroad, we see how things run. Àwọn tó jẹ́ leader ní abroad, wọn ń ṣọmọ lẹ́nìyàn. Kì í ṣe pé ìyá mi lówó, bàbá mi lówó náà fi débẹ̀. Impact, contribution wọn, ẹ̀rọ àwọn ọmọ kéékèèké nílùú òyìnbó, wọn á ní wọ́n ta lemonade, wọ́n á ní wọ́n raise fund, wọ́n á lọ sẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n á máa ta lemonade, wọ́n á máa ṣe oríṣiríṣi wọn, wọ́n á máa lago fáwọn àwọn ọmọ tí wọ́n mọ̀ fún a cause that is bigger than them. Àwọn ọmọ yìí máa dàgbà lọ́jọ́ iwájú, àwọn ọmọ yìí náà máa jáde, náà máa sọ pé yes, àwọn fẹ́ ràn fún nǹkan báyìí ní community àwọn. Ayé á dẹ̀ tẹ́wọ́ gbà wọ́n. Why tí tiwọn ò rí bẹ́ẹ̀? Why? And we have brilliant children, we have brilliant youth in Nigeria. They are killing potentials. Why?
All right.
Tí àbámọ̀ ṣe àṣedélùú òyìnbó àtàn prosper, tá à ń ṣe dáadáa. Everything is not money, everything is not affluence, it's not wealth. Knowledge tí Ọlọ́run fún wa tó deposit sínú ẹnì kankan, owó ò lè rà á tán. We cannot place value on each and every one of us, our potentials, but our government wa, they failed us and they failed us woefully. Ẹ ṣé, olórí ẹbí, ẹ máa bẹ́tò lọ sà. Thank you.
Ẹ ṣé gan ma.
Láti sẹ́.
Hold on, Keima. Keima, one minute first.
Okay.
Lady Princess. Lady Princess.
Bùrọ̀dá tí ẹ̀jọ̀, ṣé mo lè sọ̀rọ̀?
Okay, Queen, ó yá, sọ̀rọ̀. Lady Princess, tẹ́ bá síbẹ̀.
Ok, ẹ káàsán Bùrọ̀dá tí panelist, ẹ káàsán commenters, ẹ káàsán. Ok, nǹkan méjì ni mo fẹ́ sọ. Number one, nípa VN ìyá yìí, mi expect kí ìyá yìí jáde padà wá kó wá sọ fún Nigerians pé òun lòun ṣe àdúrà èpè yẹn. Kò sẹ́ni tó máa, kò sí abiyamọ tó máa wá sọ̀rọ̀ ọ̀. Even gan in court of law, there are some things tó yẹ pé tó bá déwájú adájọ́, "Olúwa mi, èmi kọ́." So in this particular aspect, mi ò expect pé kí ìyá yẹn jáde.
That's lying, lying under the oath. That is lying under the oath.
God, God bless you.
And ẹ má bínú o, that person will be in trouble if they find out. If you lie under the oath, it's dangerous.
So èmi ò expect pé ìyá yẹn máa padà wá sọ fún wa pé òun ni. That is that about that. Nípa sickness ọmọ yìí, fídíò tẹ ṣó yẹn, èmi náà ti rí. Ah, mo gbà á ládùúrà yìí pé àìsàn tí ò gbógun, Ọlọ́run ò ní fi ṣe wá. Do we even believe that àwọn àìsàn kan wà ẹ kò ṣeé cure? You can only manage it till tọ́lọ́run fi máa gbé pé ẹni yẹn sí ọ̀dọ̀, because medically, tẹ́ bá Google nǹkan tó ń ṣe ọmọ yìí, ẹ máa ọ̀rọ̀ kíní yìí dàbí ọ̀rọ̀ wárápá náà ni. Nǹkan méjèèjì yẹn, ó rí ẹ̀kẹ́ tó rí doctor tó máa sọ fún yín pé oògùn ẹ̀ wà tí ẹ máa fi wò sàn tí ò fi ní ṣe ẹni yẹn mọ́, but it can be managed. Àwọn oògùn wà tẹ́nì yẹn máa lò tí ò ní lè trigger ẹ̀. Àwọn nǹkan kan wà tó máa sọ bóyá kẹ́ni yẹn máa ṣe tí ò ní lè trigger ẹ̀. It's just so very unfortunate pé bóyá gbogbo àwọn things tí ò yẹ kọ́mọ yẹn máa ṣe tó lè trigger irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, bóyá ààrẹ́yàn tó lè guide ẹ̀ pé kó lè avoid gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, like bí àwọn òbí wa ṣe máa ń ṣe láyé àtijọ́. Irú àwọn àìsàn yìí láyé àtijọ́, nǹkan ìbílẹ̀ tó máa ń fúnyàn, sorry, ẹ má bínú, kọ̀ wọlé ni wọ́n ní nǹkan ìbílẹ̀ tó máa ń fúnyàn téèyàn fi máa ń manage ẹ̀. Ẹ ti understand? I just pray kọ́lọ́n jọ, kọ́lọ́n ṣàánú wa kí a má ká má ṣe kòńgẹ́ àìsàn tí ò gbógun. Kọ́lọ́n dẹ̀ gbogbo àwọn tí àìsàn kan or one or two things bá ń ṣe, kọ́lọ́n bá wa mú wọn lára dá. That's my submission, sir.
Thank you.
Láti ní ṣé mo lè sọ̀rọ̀ báyọ̀ ẹni àbáwọn èèyàn ṣì wà wájú mi?
Ẹ sọ̀rọ̀.
Eh? Or do you still want people to talk before me? I don't mind.
Ẹ sọ̀rọ̀.
Okay. I greet everybody, all the panelists, commentants, and Queen tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán, Madam Boshere, I greet you too. I almost have a different opinion from your submission, but after some time, I understand the message that you were passing. And the truth, I will quickly just buttress your point a little bit.
About traditional medicine in Nigeria. Unfortunately, they are not regulated. And Yorùbá ní gbogbo ohun gbogbo kò kí ń ṣe lórí alábàáhùn. Alábàáhùn in this case is the government, because everything at the end of the day come back to them, especially when the government is not doing well at all. In this case, that's the scenario. Like you said, if they were regulated, there are a lot of very, very good and traditional medicine practice that actually knows what they are doing. There are some of them that do diagnose that will tell you to go and do diagnosis before they even commence treatment from you. I've listened to some of them, and if they are talking, you understand that they have the knowledge of what they are doing in terms of medicine. And until when the government steps in to bring these people together, to be able to isolate the ones that are that should be accredited, and regulate that part of the system. All this kind of thing will not will continue to happen. And the case even with nurses, auxiliary nurses going to people's house and all that, giving people medication, prescribing medication, and giving injection that they are not supposed to. It's the same thing. It's the same problem we're talking about. And also, unfortunately, you see, the government is not putting money in research. If all these traditional practices are encouraged, and they can, like you were saying, that medication even abroad are from the roots, which is true. And our people knows all these things. But a lot of people don't even have the funding to be able to take it to that level where it can be accepted and medically accepted. Unfortunately, and this is a call, a clarion call to the government that we need to look at this sector and help this sector. People have a lot of ideas, a lot of knowledge, but they don't have the funding to be able to step up and make it what will be medically acceptable. So that's by the side. Then secondly, I don't know, like I told on one platform, I think it was okay, I think I joined them, and I told them something about this Mohbad case has a lot of is a case study that has a lot of what do you call it now? A lot of lessons to be learned. And if you see, a lot of things are connected with this Mohbad case because it's so broad. And I'm going to talk about parents, some kind and classes of parents that we have these days, especially let's talk about Nigeria. This is like a repetition of what happened in the case of Mohbad. Look at this woman, because people have now said, "Ah, nǹkan tẹ́ sọ yẹn kò dáa o. Nǹkan tó ń ṣe lórí internet." She's trying to take it back and trying to lie. And the truth is that, Madam Bose sọ̀rọ̀ kan pé òbí wo ló máa let me tell you something. Let me say something, everybody. It is very, very alarming what is going on with some parents. Òbí ọmọ ẹ̀ ń ṣe dáadáa, and you will see, I mean, the sadness, the hatred, all because probably the child is not giving them as much as they think it should be supporting and give them money. And because of this, a parent, one second, a parent will now hate his own child. I mean, mi ò ríru eléyìí rí, but it's happening. It happened with Mohbad, it's happening with this one too. Because how on earth, no matter what, but it's happening. And I told people the other day that people should go and review their circle. Even your family member, you will be shocked when the table, try to turn the table around, pretend, and see if people will actually support you the way you have supported them.
And I can guarantee you, a lot of them, as soon as you step away, they are talking against you. They are envious of your achievement. They are envious of your progress. But we don't know because we have a good heart. We just assume that everybody loves us. And that was what happened in the case of Mohbad. He was in the midst of enemies that he thought are families and friends. It's repeating itself now because it's so I mean, it's so disgraceful. Irú wo kọ́ máa yóò ṣẹlẹ̀ tẹ́tẹ̀lẹ̀, òbí máa ń fi mi tiẹ̀ sílẹ̀ fún ọmọ gan ni. But these days, with all this kind of parents, with love for money and wealth, it's changing the narrative. It's really, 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 really so bad. And ọ̀rọ̀ ọmọ yìí, this woman can lie for all I care. It's already out there. She can't change what she has said. For we all know that this is not AI in this case. And unfortunately, they did not even a lot of parents, and I won't say a lot, some parents are not really helping these young men, young women. Parents are still supposed to be involved in children's life, no matter what your age is. I mean, you are supposed to be able to come to your parent for advice. You're supposed to be able to rely on them. But what I've observed in the trend is that a lot of them does not have relationship with their children until when these kids start making money. Tó bá ti wá náwó, they will now start to bring them out, trying to have that relationship. Could they possible? Because if you don't build a relationship with your child as they're growing up, trust me, when they grow up and they are doing well, they're on their own, you cannot force that relationship. You cannot be saying because I minimal beer, because I'm your father, I'm your mother. You cannot do that. It does not work like that. And that's what I'm seeing that is playing in this case. The same thing in Mohbad's case. So is the our òbí tí ò bá try àti ní relationship pẹ̀lú àwọn ọmọ ẹ̀ from when they are young as they are growing up, trust me, you will be isolated. Obìnrin kan á wá, then he will fence you. Of course, a man will love his wife. Tó bá ṣe 10 fún ọmọ ìyàwó ẹ̀, ó lè ṣe 5 fún ẹ because the wife is in the house, he has responsibility, is his cup, is part of him, and we all know that. So, but for a parent now to be jealous, I mean, if he might not be doing as much, you don't even know what the capacity of that child is. Because he has, especially when a child is married, he has a responsibility already. That has to be number one, then every other person will follow. Oh, people, a lot, I just want to advise a lot of parents listening to me.
Ṣèyímà.
Yes, sir.
Ṣèyímà, hold on. Tó bá ọmọ yẹn, tọmọ yẹn bá wà nílùú òyìnbó, kò lè kú bóyá kú yẹn o.
Of course. And I met a white lady. Tí o bá tó bá ti ní epileptic, tó ti ní what's it called? Tó ti ní episode nílùú yìí, wọ́n máa gba license ẹ̀ ni. O lè drive because it can happen anywhere. It can happen while you're behind the wheel. So the lady was telling me she had an episode. She's epileptic, and they took her license, her driver's license. So these are the things that we don't have. These are all the kind of things that we don't have in Nigeria. Then Madam Bushi talk about the medical support. I mean, the what do you call it? The what do you call it now? Like emergency response. We don't have emergency response. Even though Lagos State have, but he doesn't even live in Lagos. I don't know what the capacity and response time, even in Lagos State. So, Latina, you are right. And our policies, our laws to put in place, they're not even looking at that. They're all looking at how to make the system, how to make their 10 generation to come to be rich and not be poor. And siphoning all this public money up, taxes that people are paying, are going into all their own personal pocket and their family. It's sad. Everybody has said it, and we've all said well. But parents, my advice to a lot of parents, if you are not doing it, try to get involved, get close to your kids as they're growing up. Because when they grow up, and especially for people, a lot, I'm not for everybody, a lot of parents in Nigeria that think that their life depend on these children because they have given them, they have supported them growing up, that it is mandatory that these children have to take care of them. If it's that kind of life you want to live, then you need to get involved in this child life. You have to really put in so much effort because peradventure this child or the children become rich and they are famous. You cannot just jump into their life. Ọmọ tech jọ ń sọ̀rọ̀, tech jọ ń relate. Tẹ́ pé kò ní kan. How do you want to start that when the child is now mature? It's tough. It will be difficult. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́rọ̀ Mohbad nìyẹn, nǹkan tó ṣẹlẹ̀ lọ́rọ̀ this boy náà nìyẹn. They will not be complaining that their wife is not is hijacking their children from them. No, the wives are not hijacking your children. You were not part of your children' life before then. That is not. That's just my own contribution. Thank you, Latisne. Thank you, everybody.
Amalo tó fẹ́ sọ̀rọ̀ ni. Amalo.
Bọ́dà Láti. Ẹ sá, ṣe rí opinion ti tèmi, ṣe rí tábíamọ bá bímọ, èèyàn gbọ́dọ̀ mójútó ọmọ. A ṣáà máa ń rí lórí social media, àwọn tí ò kì í ṣe celeb gan, tán bá ní àìsàn kékeré kan, wọ́n máa ké bòsí síta. Àwọn tó bá lè assist, wọ́n máa assist. Kábèlè ń tè ọmọ yìí, àwọn olórin ńláńlá gan mọ̀ bí ìyá ẹ̀ ṣe sọ tó ń gbé ṣépè lórí voice note yẹn, kó wá jẹ́ pé bó ṣe, because obìnrin lèmi gbà pò lọ́mọ obìnrin ló wọ́n bá ní tọkùnrin ara àwọn ọkùnrin tó ń ní àjò, but ipa obìnrin ó yẹ kó yàtọ̀ because ìwọ ló ru oyún, ìwọ ló bí ọmọ ẹ̀. Kó wá kébò sí ara ẹ̀ síta pé ẹ gbà mí o, Pàṣọ o, Òṣùpá o, Màláìkà o, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, kọ́ báyìí ló ń ṣe ọmọ yìí. Kò possible kó má rí any assistant láti render fún. Moreover, ọmọ tá à ń sọ yìí, ó travel out of Nigeria dáadáa, tá a ṣáà rí lórí social media. Mi ò tiẹ̀ mọ̀, ẹnu ìgbà tó kú yìí lèmi ṣẹ̀ṣẹ̀ rí i pé ọmọ yẹn ti ó lọ UK, bóyá ó lọ Paris, bí Kútọ́nù àbí nǹkan kan Ghana. Mo ṣáà rí àwọn videos kọ̀ọ̀kan tó travel out. Tó bá jẹ́ pé owó gan ló lè fi assist pé ó yá, ẹ jẹ́ kó gbọ́mọ yìí travel, ibi báyìí ló lè gbé lọ tó ti lè rí solution sí ọ̀rọ̀ ẹ̀, bóyá yẹn ò bá tún work, because èmi ò lè blame government.
Ọmọ tó ṣẹlẹ̀ tó ọmọ tó ṣẹlẹ̀. Amalox. Amalox.
Sá.
Amalox.
Sá.
Torí bá mi mute náà.
Sá.
Bá mute náà kí n sáré sọ̀rọ̀ kan. Àwọn celebrity Nàìjíríà, wọ́n máa ń live fake life gan. Tó bá yẹ pé wọn kì í máa ń wà after pé à táyé bá mọ̀ pé mo ní wárápá, wọn ò ní gbórin mi mọ́, kán du life ara wọn ni. Because kíní yẹn ó ṣẹlẹ̀ sí Báyọ̀ Àkànní, ó ṣẹlẹ̀ sí Sunny tí Adéṣọ̀kan tó ń kọrin. I'm very close to them. Ó ti yẹ. So Sunny tí Adéṣọ̀kan, ó ń wá sílùú òyìnbó náà, tóun náà mọ̀ pé nǹkan báyìí ń ṣe òun, kò dúró kó treat ẹ̀. Báyọ̀ Àkànní ó ń wá sílùú òyìnbó, àti Tẹ̀kọ̀yé Wàsíù Àjàní ó ń wá sílùú òyìnbó. Wọ́n gbogbo wọn, instead kẹ́ ẹ jókòó sílùú òyìnbó, bó jẹ́ kí o já dúró sílùú òyìnbó, kó o takú sí gọ́ọ̀mẹ̀ntì yẹn lọ́rùn láti du life ẹ, wọ́n máa yanjú ẹ̀. But fake life tó máa ń live yẹn pé mi ò fẹ́ kán mọ̀ pé mo ń ṣe gbá ẹgbọ́n nǹkan tí yẹn sọ, wọ́n bo ọmọ yẹn mọ́nu ilé tó fi kú ni. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Tó bá tún wá jẹ́ pé wọ́n pariwo síta, tó bá tiẹ̀ pariwo publicly, kán pé one or two person bíi Pàṣọ, Òṣùpá, whatever, yìí pé nǹkan báyìí ń ṣe ọmọ ìyá, àfẹ́ kí àwọn public mọ̀ ni o. Gbogbo ìrìn táwọn yẹn náà bá lè rìn, wọ́n á bọ́mọ yẹn rìn, wọ́n á du ẹ̀mí ẹ̀. But ìyá àti bàbá wọ́n bò mọ́nu lé ń bẹ̀ tọmọ yẹn fi kú. You can continue, Amalox.
Tẹ̀lé, I'm not blaming them o, torí pé mi kọ́ mo bá wọn bí ọmọ. Ẹ rẹ pé oníkálukú ó ní bá ṣe value life ara wa sí, because ordinarily mo máa ń wò pé abiyamọ gan, pé nǹkan kékeré ṣe ọmọ ẹ, ibi tó bá lè sáré lọ, ẹ gbà mí, nǹkan báyìí ń ṣe ọmọ ẹ, ká bèlè ń tẹ́pọ̀ ọmọ tó tún jẹ́ celebrity, pé àwọn èèyàn kọ̀ọ̀kan tún ti mọ̀ ọ́. Ṣẹ́rí nínú gbogbo tó bá ka celebrity kalẹ̀, kò possible nínú àwọn 10 ká má lè rí èèyàn méjì tó máa turn up láti render assistance. Bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n bò ó pa yẹn, exactly nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan nìyẹn. Wọ́n bò ó, wọ́n fẹ́ kọ́ mọ̀ pé nǹkan báyìí ń ṣe.
Ìwọ náà tó tún wá jọmọ gangan tí nǹkan ń ṣe, tó mọ ibi tó ń rìn sí, ó tún lè pariwo ara ẹ̀ síta. Ṣé ìsìn tí ẹ̀mí ẹ̀ ti wá lọ, kí ló tún wá kù?
Ọmọ gangan ni ò pariwo síta.
Ẹ wò ó, Ọlọ́run tẹ sáfẹ́fẹ́ rere o.
Tẹ bá gbọ́ voice ọmọ yẹn ni ò fẹ́ káriwo òun wà ń ta.
Ah.
Ọmọ yẹn gangan ló bora ẹ̀. Irú tọmọ bá dẹ̀ bora ẹ̀, irú ìyá tàbí bàbá wọ́n á pe àwọn àgbàlagbà, irú Pàṣọ, Òṣùpá, irú àwọn àgbà nínú orin yẹn táwọn ti experience irú nǹkan báyẹn rí, tán ti jẹ́ bàbá rí, wọ́n á pè wọ́n, wọ́n bò mọ́nulé, wọ́n bò mọ́nulé, wọ́n wá máa jà fógún sí. Ẹ máa rí ẹ sì ríjà tó máa ṣẹlẹ̀ láàrin ìyá àti bàbá yẹn, wọ́n máa fẹ́ nara wọn pa lórí ọ̀rọ̀ yìí. Ẹ wò, ta ló tún kù jàre tí o ti sọ̀rọ̀ kí ni? Ẹ Damlog.
Fídíò kan, mo wo fídíò kan lénìí, olórí ẹbí, mo wo fídíò kan lénìí nípa ọmọ yẹn náà tó ń dúpẹ́ lọ́wọ́ Wàsíù pé fóun ní nǹkan ọdún ní January yìí.
No, ìyẹn ti wà tipẹ́, ìyẹn ti wà tipẹ́.
Ẹ̀hẹ́n, nǹkan tí mo sọ débẹ̀ ni pé ẹ wá dúró owó tán fún yẹn kán tẹ̀ nípa àwọn òbí ẹ̀ ò lówó lọ́wọ́. Ọmọ yẹn gan fúnra ẹ̀, ó yẹ kó mọ̀ pé òun ní life around láti live. Ó yẹ kó sì mọ̀ pé ìyá tó òun ní kò ń ṣe ìyá tó lè tọ́jú ọmọ, kò ń ṣe ìyá tó ní time fọmọ.
Ọmọ ọdún mélòó lọmọ yẹn? Ọmọ ọdún mélòó náà lẹmọ tẹ́ ń sọ yìí náà? Ọmọ ọdún mélòó ni?
Ọmọ kékeré náà ní lóòótọ́, ó kéré.
Wọ́n kàn fi èjì kún èjì ọmọ yẹn gan ni, ọmọ yẹn kéré ni.
Mọ́mì, mọ́mì Àrólé, ṣe rí
Ọmọ yẹn ò tí ì 22 tó pé yẹn.
Kò ì 22 gan.
ṣe rí àwọn ọmọ tó wà ń ta ń sìn, àwa náà bímọ, wọ́n believe pé àwọn ti gbọ́ tán, àmọ́ òbí ni ò ní gbà. Even àwọn tá à ń tọ́gọ, tẹ́ bá ń sọ fún wọn pé this is the right thing, wọ́n máa sọ fún yín pé no, because ayé Gen Z ni. Ṣe rí òbí tó bá mọ value ọmọ, òbí gangan ni ò ní gbà pé mi ì ní gbọ́, mi ì ní gbà.
Especially ìyá Ọmọ kúrò láti at the age of 13 years.
Òun mo ń sọ.
Ah, nǹkan tó bá máa gbà la máa fún ẹ jọ.
Anyway, Damlog, ẹjọba mi.
Sá.
Wọ́n pè mí online. Ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ online, online náà láti máa sọ. Ọ̀rọ̀ tó bá jọ́rọ̀ ẹ̀ǹkùlé, a máa sọ lẹ́ǹkùlé. Nígbà tẹ́ ti gbéra yín wá sọ online sí online, ó ti dọ̀rọ̀ online. Wọ́n ní sọ pé o fẹ́ kúrò níbi tó wà.
Bẹ́ẹ̀ sà.
Mo ní ò bá mi sọ nǹkan kan o, ò sọ nǹkan fún mi. So
Bẹ́ẹ̀ ni sà.
àwọn èèyàn ló pè mí, àwọn ìyá aláàánú lórí platform iná pè mí sákìyèsí wípé ẹ̀ ń sọ lórí platform kan. Mo ní ẹ̀fẹ́
Ọ̀dọ̀ mi náà ni, kò ń ṣe orí platform kan, ọ̀dọ̀ mi náà ni. Nǹkan tí a fi rò pé bí a kà yè due to gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń lọ ńlẹ̀, àwa ní pé bí a for ká kí n fún yín ní time kí n tó sọ fún yín nínú DM nǹkan tó fà á ní. Má bínú sà.
Ẹ máa fún mi time rú ẹ̀. Nǹkan tẹ́ bá sọ, ẹ má máa fún mi time rú ẹ̀. Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ ni. Ẹ má máa ní ẹ̀ ń fún mi time, ẹ̀ ń fún mi time tí nǹkan máa fi di pé kinní àárà tá máa pè mí irú time nǹkan tẹ́ ti gbé síta already. So kí ni plan ẹ̀ sìn?
Má bínú sà. Ẹ ah, ìgbà tí mo bring it up ní
Maybe she's maybe Damlog, Alore, I don't know if I can say something about it. Maybe since you have said it already, I think maybe you guys should take that offline. Damlog, I don't know. I'm not trying to.
No, kò ṣeé gbé, no, kò ṣeé take out of line ọmọ.
Okay, sorry about no problem.
Online náà ló ń gbé bọ̀ tẹ́lẹ̀ náà, but online náà ló ti máa tọrọ ìrànlọ́wọ́, so kò ṣeé kó lọ online mọ́, ó ti wà nínú online already.
Oh, okay, I get it. I get it now.
So ó ti wà lọ online already. Ẹ mò ń gbọ́ ẹ, Damlog.
Due to situation tí à ń face ní bíbá yìí ni pé a ní free movement everywhere kọ́ wà stand and láti ibi àbí 4 months nsìn iṣẹ́ mi and because of my stature, nítorí stature mi, mo ríṣẹ́ pé ẹ̀rù máa ń bá wọn ga gbogbo wọn bíbá wọn láìkẹ́ tó bá ní body tó bá ga jù wọ́n lọ, wọn fẹ́ gbà wọ́n.
Torí
Ẹ̀rù máa ń bá wọn pé kọ́ wá nà bá wọn, kọ́ wá gbọ́kọ wọn two, wọ́n kọ́ wá nà àwọn.
Wọ́n fẹ́ gbọ́kọ wọn ni.
Èmi ò lè rẹ́rìn Damlog.
Ara kò ń ṣèmi. Sá yàrá sí ìbọn.
Ọ̀dà láti.
Damlog.
Ẹ ti rí ọ̀rọ̀ àti kò yẹ pé bí mo fẹ́ gbọ́kọ wọn, no, not me. Nǹkan mentality àwọn people yẹn nìyẹn pé torí àwọn ọmọ Nàìjíríà wa, ó ti bà ìbàjẹ́, wọ́n máa ń bá àwọn ọkọ wọn sùn.
Ìgbà tó dẹ̀ ní Ẹ̀ǹgbà tí ò bá sọkọ wọn yọkọ wọn ni nà.
Òdòbòdòbò làwọn náà nìyẹn náà ṣẹ́jọ́.
No, àwọn ẹ̀kọ́ àwọn mọ́sírí bàjẹ́, àwọn pípù yìí bàjẹ́ gan. Àwọn tí bá ẹ̀sùn gan ti.
Ẹ ṣẹjọ́ Ẹ ṣẹjọ́ wọn wà ní ṣé àwọn.
Ẹ but wọ́n gbà ní àwọn ò fẹ́ gbà ní ẹ̀rù máa ń bá àwọn ò fẹ́ gbẹ tó bá ní big stature pé ọ̀kága kéèyàn tó wá nídìí kéèyàn náyàn.
Ah.
Wọ́n á tún lọ ní ṣe òbò, right?
Ah ah, Ṣèyí mọ̀. Ah, So ẹ corrupt délé yìí, ẹ̀gbọ́n.
Ṣèyí mà.
Ẹ ṣe ẹ̀rọ kẹ́mi náà dẹ́ gúdù.
Ẹ̀yin náà lẹ corrupt mi o, Damlog àti ọmọ.
Ọ̀rọ̀ ẹnu Damlog ò mà dáa.
Ẹ̀yin.
Ṣèyí mọ̀.
Ẹ̀rọ kẹ́mi náà dẹ́ gúdù, mo gúdù ní gbogbo nǹkan àwọn mo gúdù ní ìyẹn ẹ̀wọ̀n bẹ́ẹ̀.
Bọ́dà láti.
Ibo ni Lagata wà o? Lagata, where are you, professor?
Ṣèyí máa jọ ẹ má à ń serious, ẹjọ́ ẹ jẹ́ yanjú kínní ẹjọ́ mú lọ́dún kan.
Ẹ̀gbọ́n, ẹ káàsán sà.
Ẹ
Sà, ẹ káàsán, ẹ kú ètò, ẹ kú àtàrà.
Ẹ káàsán.
Yes sir. Ẹ mọ̀, a ti gbọ́ kinní yẹn lọ́dọ̀ Damlog tẹ́lẹ̀. Damlog, wọn ò ní free movement lọ́dọ̀ wọn. Ó dẹ̀ ti máa ń sọ, ó máa ń sọ time to time pé à tẹ́ bá wò, tẹ́ bá rí òun lọ́la, ẹ̀ ètè pé òun o, pé ó lè kó má yẹ pé wọ́n ti gídí òun wọn bí nǹkan ìgbà tó sọ pé kó lọ ṣe verification, gbogbo ẹ̀gbọ́n owó yẹn jẹ́ ọ̀nà máa sanwó fast stay, gbogbo time tí Damlog ti lò ń bẹ̀, gbogbo owó yẹn ń lọ bí 3.5 pẹ̀lú flight tó máa gbé wá.
Ah ah. Ẹ kúkú máa gbé bẹ́ẹ̀.
Yes, of course. Wọ́n ní wọ́n máa sanwó fast stay tó ti gbé ń bẹ̀ náà. Èmi ò mọ̀ pé bọ́n ṣe máa ṣe mí tẹ̀ ọ̀pọ̀ máa kan rà.
Èwo lowó overstay? Iṣẹ́ ẹ̀ lè o kàn lè lọ sí Nigeria Embassy kó lọ ra TC.
Níbo?
TC.
Wọ́n ṣe bẹ́ẹ̀ bí báyìí.
No. No.
Ìwà àdúgbò ní agent bọ́lá láti.
Hold on, hold on. Nígbà tí woman, kí ló ta ló mọ orúkọ woman ta pé ńgbà tí Òjó Gàníyà ẹ̀ náà?
Ṣé Àbíkẹ́ Dábírí lẹ pè àbí ta lẹ pè?
No, Lẹ́kan Dábìrì ni.
Bọ́dà láti ìyọ̀kan náà rèézè, ó lẹ pé ọ̀kan bọ̀, èmi ti gbàgbé time yẹn.
Ẹ nà ọ ẹni yẹn mo nọ́mbà ẹ̀ mo kàn tí bá rántí orúkọ yẹn.
Ọlọ́kọ àtìyàwó lẹ́ni yẹn, ọlọ́kọ àtìyàwó gan lẹ́ni tẹ́ pé.
Tí bá rántí
Tẹ bá lè bá wa contact nìyẹn.
Tòótọ́ ni, mo rántí. Mo rántí.
Ẹ hold on. Tí n bá rántí orúkọ yẹn, mo ní nọ́mbà ẹni yẹn lórí WhatsApp.
Kò sí TC ní àbí ibà ìmọ̀ bọ́lá láti ni mo sọ lánàá pé kò sí TC Cairo.
Máa gbọ́.
Ẹ jẹ́ kó ṣe verification wọn, Damlog.
Farabalẹ̀.
Ó yẹ má bínú.
Tí n bá pe ẹni yẹn, ah, kí lorúkọ ẹni yìí o? Ta ló mú rántí orúkọ tẹ́ni bá dẹ̀ ń wò mí? Ẹjọ́ ẹ contact mi, ẹ̀yin ni mò ń wà, torí ẹ máa ń wò mí gan. Kí ló kọ lù tí Òjó Gàníyà náà wà gbà ẹ̀ náà?
Ẹnìkan náà sọ pé no TC again o, olórí ẹbí Àbíkẹ́ Adé 001.
Kí ló kọ woman yìí o? Ah.
Bọ́dà láti, wọ́n ní kò sí TC ní Cairo yẹn mọ́.
Iṣẹ́ Libya Libya ló
Táwọn èèyàn sọ pé no TC, no TC.
Mi ò ní TC.
sọ pé òun wà.
Iṣẹ́ táwọn yẹn ń ṣe ń bẹ̀ nìyẹn. Tó o bá fẹ́ kúrò ń bẹ̀, iṣẹ́ táwọn yẹn ń ṣe nìyẹn.
Bọ̀dá láti ọjọ́ Gàníyà tẹ̀ ń sọ, Libya ló lòun wà ń gbà yẹn náà.
Agent ni. Ẹ wọ́n kọ ibẹ̀ náà ni, ibẹ̀ náà ni Cairo, àmọ́ mọ́ Cairo mọ́ Libya, iṣẹ́ mọ́ yẹn ń ṣe pọ̀ nìyẹn.
Ara ọ̀tọ̀ọ̀tọ̀ ní bọ́lá láti. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ TC wà ní Cairo, but àwọn ọmọ Nàìjíríà wá ti bà TC jẹ́ ní Cairo. Wọn ò issue TC fún Nàìjíríà mọ́. Anything good ní ibà, wọn issue ẹ̀ fún Nàìjíríà mọ́, àti TC àti UN, wọn issue ẹ̀ fún Nàìjíríà mọ́ because àwọn Nàìjíríà wá ti bàjẹ́.
So now ah, ó ga o. Agent, ṣé agent ló fẹ́ bá ẹ ṣe ni?
Bẹ́ẹ̀ ni, mo ti lọ sí Nigeria Embassy ni gbogbo owó tó kọ́ máa ná.
Ṣé Nigeria Embassy ló fẹ́ gbàdúrà owó yẹn?
Bẹ́ẹ̀ ni o, a máa gba.
Nigeria Embassy.
Ah, kò sọ́fẹ̀ẹ́ bíbá yìí.
Ẹ káàsán, Bro Lati, because I will still come down now. Iṣẹ́ tí mo ń ṣe tẹ́lẹ̀, ó wà lára iṣẹ́ tí mo ń ṣe ní Dubai, and mo ní òye gbogbo ẹ̀ pátápátá.
All right.
So ẹ jẹ́ kí n educate yín little bit, màá come down because I'm going out now. Ẹ káàsán gbogbo ẹ̀yin platform and comment section as well. N tó ṣẹlẹ̀ lórí overstay lélẹ́yìí. Àkọ́kọ́, in Dubai or Arab world, torí pé àlẹ́ embassy ní Dubai tẹ́lẹ̀tẹ́lẹ̀, àjọ bẹ̀rẹ̀ ni Àti Chambers of Commerce àjọbẹ̀rẹ̀ ni. Now, ṣe rí tí èèyàn bá wọlé, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí inú Dubai so that everybody máa grab point bẹ́ẹ̀, and the same applicable to other Arab world as well. Tí èèyàn bá wọlé tó jẹ́ pé ó fẹ́ wá hustle nínú Dubai ni, tó bá wọlé sí wa lọ́wọ́, àkọ́kọ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ ìsídà kó jẹ́ pé ká gbé orí olórí kí wọ́n èèyàn bá a lò jáde. Ẹni tó ti ready, tó ti ń hustle ní Dubai tipẹ́tipẹ́, tó dẹ̀ fẹ́ jáde, tó fẹ́ padà sí Naija, tàbó fẹ́ padà láti Naija tó fẹ́ já lọ sílùú ibòmíì, a mú àgbà pálí ọwọ́ ẹ̀, ìsídà ká lo look alike fún nínú airport Dubai, ká board ẹ̀. Àwọn náà máa wà nínú airport, àwa la máa board ẹ̀, a máa la ti lọ bá gbogbo everything fún nínú airport. Look alike number one. Nígbà tó ń dẹ̀ ti já look alike, a ti pálí sí Naija, a gbé orí olórí, a gbé wọlé wá fún un. Now, òun tọ̀ wọ́n á bá lo orúkọ ẹ̀ jáde kúrò lórí system. Ìyẹn ni pé òun tọ̀ ti jáde bọ̀ tó sì wà nínú Dubai, ó ti orí olórí, wọ́n ti bá lo orí ẹ̀ jáde, because the thousands of dirhams tó máa san is a 10,000 kí tó kúrò ní Dubai, 10,000 dirhams ni. That is 3.3, 3.55, 366 dirham make $100. So now, wọ́n á bá lò jáde nínú system nítorí overstay náà ni. Tí èèyàn bá wá mú pálí ẹ̀ dání, nítorí pé visa card tá a fi gbé ẹ wọlé, tí o bá wà nínú Dubai, bóyá o fẹ́ máa ṣiṣẹ́ lọ́dọ̀ èèyàn ni, tí visa ẹ bá dẹ̀ wá expire mọ́ ẹ lọ́wọ́, torí pé àwọn arbab ẹ, which is a local sponsor, ló máa gba passport ẹ láti airport náà ti máa bá ò jẹ́ fojú rí mọ́ àfọjọ́ tó bá sọ pé ó bá fẹ́ lọ.
Hold on, lára Damlock, níbo ni pálí ẹ wà?
Ó wà mí.
Ó wà lọ́wọ́ ẹ̀?
Fine, all right.
Ẹ́?
Two ways. So now
Tó wà lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀.
Okay, fine. Ṣe rí bí pálí yẹn ṣe wà lọ́wọ́ tó ń tọ̀hún òdẹ ló pálí ẹ̀ jáde láti jọ yìí, overstay ti wà lórí ẹ̀. For example, January 2025 ni mo wọlé sínú Saudi, àbí tí mo wọlé sí Egypt, tí mi ò dẹ̀ jáde. January 1 mo wọlé 2025. Now, ó di December mọ́ mi lọ́wọ́. If at all, even tí passport mi bá wà lọ́wọ́ mi tí mi ò jáde, wọ́n máa number one, visa tó gbé ẹ, visa card tí wọ́n fi gbé ń tàn wọlé, ó ti máa bàjẹ́. Number, ó ti máa bàjẹ́, kò sí mọ́ ti fẹ́ ṣe é. Tí wọ́n bá dẹ̀ máa clear owó náà, máa san nínú ẹ ní embassy níbẹ̀ yẹn, ní immigration. Now, ẹni tó bá fẹ́ wá gbé jáde, tó bá fẹ́ wá lò jáde, bí irú passport ìyá ẹ̀ nísìn tó fẹ́ jáde nísìn, overstay ti wà lórí ẹ̀. It is true, she is saying the truth. Overstay tó dẹ̀ wà lórí ẹ̀, you need to clear it. You will not go anywhere. A clear overstay lórí ẹ̀, wọ́n á lù á, ṣẹ̀ṣẹ̀ wá jáde. TC láyé ìgbà kan lẹ travelers certificate, TC, that was past tense. Àwọn míì lè ṣe máa practice ẹ̀ báyìí ń sìn o. Àwọn tó bá ti stranded, tí embassy bá kàn bá wọn ṣàánú fún wọn, tán ràn wọn lọ yọ embassy nílùú ìlú yẹn, tọkọ̀ bẹ́ẹ̀ gbà jáde, wàá sanwó náà díẹ̀ lórí TC. Anyway, kò sí wàhálà. Wàá dẹ̀ ra ticket, kì í ṣọ̀fẹ́. TC ò kì í ṣọ̀fẹ́ nínú airport. Tó bá ti ní TC ẹ̀ dání, you still need ticket tó máa fi jáde one way. Ok, gbogbo iṣẹ́ yẹn lèmi ń ṣe nínú Dubai tẹ́lẹ̀tẹ́lẹ̀. So tí bí irú case ìyá ẹ̀ nísìn, you will need to clear it. Even bẹ́ẹ̀ yẹn, ọmọ immigration nínú Dubai tí wọ́n issue visa jáde, you will still need, Abdallah ọ̀rẹ́ mi, gbogbo alájọ ń ṣiṣẹ́, even nínú immigration bẹ́ẹ̀, you still need to clear the overstay. The government wọn nìyẹn. You will not go out. Bọ́n fìyàn sórí blacklist ní Dubai, you will still need to clear that money, because nǹkan tó fi ń ṣe ara lóògé ní nǹkan lú wọn ni is law. Sọ̀rọ̀ mi yé ní ìsìn ẹ̀hẹ́n. So, but if you are going out now, lágbára Ọlọ́run, mo believe pé it's going to be for good. So that's it. So you need to clear the overstay. Kò sí bẹ́ẹ̀. Or another thing, let me again jẹ́ sí another thing you can still use. Tẹ́yàn bá wọlé lẹ́ni tó jóbìnrin, don't need orí olórí, no need the look alike, jẹ́ kó lórí olórí kẹ́ lórí olórí kẹ́ fi jáde kúrò nínú system wọn. That's another thing. Ìyẹn ní alẹ́. Mi ò gbọ́ nǹkan tẹ́ ń sọ ó àgbọ̀rọ̀ tẹ́ ń Ok.
Ẹ tẹ̀ dúró.
Mo ní immigration ní Nàìjíríà tó máa ń bá àwọn èèyàn, ó bá àwọn ará bíbá ìṣepálí oyè yín. Mi ò fẹ́ immigration yẹn wà Nàìjíríà. So wọ́n máa ṣe pálí yẹn ní Nàìjíríà passport office.
Ó ti yé mi, ó ti yé mi.
Wọ́n á dẹ̀ post ẹ̀ sí. Ó lè ṣe pálí náà.
Tó bá post ẹ̀ sí wọn níbẹ̀ yẹn, ẹ ok, báwo ló ṣe wọlé sí ọ̀dọ̀ wa? Pálí wo la báwo la La ṣe lù wọlé sọ́dọ̀ wa?
Báwo ni sà?
Ìyẹn ni pé ẹ̀yin ní Egypt nísìn, èmi ní Naija, mo ti bá yín parí iṣẹ́ yẹn. Tá a bá wá jù sí wọn bẹ̀ yẹn, báwo ló ṣe wọlé sọ́dọ̀ wa?
Wọ́n máa ń jọ, wọ́n máa ń tún jọ gbogbo gbogbo
Ìyẹn
Wọ́n lù náà kí ló wà ní
wọ́n máa
ìyẹn tá a bá mọ̀yàn ní ọ̀dọ̀ yín bẹ̀ yẹn.
pálí? Wọ́n lè ẹ Prince kò lè tó gbogbo yẹn, ẹ jẹ́ gbàgbé ìtẹ́yìn sọ yẹn.
All right.
Wọ́n máa ṣe pálí ní Nàìjíríà. Tó bá ti ṣe pálí tó bá fẹ́ Wọ́n máa lù ú.
Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn.
Tán bá ti lù ú, màá béèrè iye tán ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Màá béèrè iye tí wọ́n ń ṣe pálí Nàìjíríà. Ó ti yẹ tán máa bẹ́ẹ̀ ṣe pálí yẹn, tán máa post ẹ̀ sí ẹ, wọ́n á dẹ̀ lù ú. Màá béèrè iye yẹn, ká bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Tó bá kọ́kọ́ ṣe pálí, ta ló ń pè mí? Tó bá kọ́kọ́ ṣe pálí, Tajudeen, kí ló ń pè mí fún? Mò ń bọ̀. Tó bá kọ́kọ́ ṣe pálí náà, ẹni tó ń pe show yẹn, nọ́mbà yìí ni fi ń ṣe show.
Kó má jẹ Kó má jẹ ní tẹni kó pè yín yẹn ni o. I hope it's not.
Nǹkan nǹkan.
Dove vai?
Brother tí ẹjọ́, ṣé mo lè bẹ̀rẹ̀ àwọn question kan lọ́wọ́ yín sir?
Mò ń bọ̀, ẹjọ́. Hello.
Hello. Hello.
Yẹ nọ́mbà yẹn mo fi nọ́mbà tó ń pè yẹn mo fi ń ṣe show.
Ẹ sorry, mo èmi náà ti rí mo bá mi. Nǹkan tó yẹ kí jọ. Hello.
Mò ń gbọ́ ẹ̀.
Jọ bá mute, bá mute, ó ní kọ̀kọ́ ti fẹ́ sọ, bá mute.
Orekelewa, yes, oh, it's for Damlog.
Ẹ mo fẹ́ Damlog, mo fẹ́ béèrè ìbéèrè kan káwọn brother láti tó ṣiṣẹ́ ṣe tán. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé tán bá parí iṣẹ́ ti Naija, iṣẹ́ tọ̀dọ̀ yín bẹ̀ yẹn kọ́, ṣùgbọ́n náà ṣe máa parí ẹ̀? Very it's between ourselves ká béèrè, ká gbà pé brother láti wọ́n ti parí iṣẹ́ ti Naija, wọ́n ti lù ú, torí a máa ń ṣe wọ́n á lu ti Naija, kò sí wàhálà. Tí ọ̀hún kọ́, ṣé kò sí visa bẹ́yàn ṣe wọlé ń bẹ̀ yẹn, bí wọ́n ṣe lù wọlé ìgbà tán?
Bóyá Bóyá Latisne ní answer fún yẹn, jẹ́ kó ṣe tán. Ó dàbí pé Damlog ní answer fún.
Aha, that is why tí mo fi ní preserve.
Ó jẹ́ kí Latisne ṣe tán.
Àfi tí link bá wà, because stamp wà, tí link bá wà, ó dẹ̀ gbọ́dọ̀ tally. Arab world, ah, àwọn people yẹn wọ́n ti kọ̀ràn jù.
The Nigeria, kí ló ṣe ń pè kí tẹ̀ ní foreign affair. Ṣé foreign affair ò lè help fún nǹkan báyìí? Is that not what they are supposed to do?
Wèrè iṣẹ́ wọn ni, wèrè mà ni wọ́n.
Nítorí ọ̀rọ̀ Nítorí ọ̀rọ̀ Damlog náà ṣe pè.
That's their job now.
So àwọn wọn ní wọn ẹnìkan pè mí pé òun mọ àwọn tó ń ṣe ń bẹ̀ yẹn. So kí ni question tẹ béèrè lọ́wọ́ mi kí n tó lọ lẹ́ẹ̀kan?
Question yẹn náà tí ó ti solve, ó náà lẹ sọ jáde yẹn. Ó ní ọ̀rọ̀ answer yẹn gan lẹ give jáde yẹn.
Ẹ so nǹkan tẹ́ a máa bẹ̀rẹ̀ ni pé kó kọ́kọ́ lọ ṣe pálí náà. Ó ti yé yín. So tó bá ní pálí lọ́wọ́, àti jáde máa easy, kò ní ìdí TC tó bá ti ṣe pálí. Àbí òye yín sìn? Kò ní ìdí TC mọ́.
Bẹ́ẹ̀ni.
So owó ticket àtowó overstay.
Just one way, one way ticket coming back.
Tí nǹkan tó bá ní pálí, kò ní ìdí overstay mọ́.
No, kò need overstay because pálí máa rí the new.
Kò ní ẹ̀ náà.
Ó máa rí the new.
Ó ti tán gbà yẹn.
Ó máa rí the new pé ó ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Mo wọlé last week mi ìrètí lò.
Ẹ ẹ mọ tó ṣẹlẹ̀, jẹ́ kémi find out iye tó máa ṣe pálí yẹn ní Nàìjíríà, nítorí pé ò sí ń bẹ̀, nítorí wọ́n bá ra Dublin ṣe tèmi rí, wọ́n bá ra Dublin ṣe, ẹni yẹn ò dẹ̀ sí ń bẹ̀ náà, wọ́n dẹ̀ post ẹ̀ láti Dublin, láti Nàìjíríà sí bíbá ẹ̀. Àwọn immigration dẹ̀ lu sí ẹni yẹn sí bíbá ẹ̀, ó dẹ̀ wọná. Immigration náà ló ṣe, mi kàn fẹ́ expose wọn síta ni. So kó dẹ́lì Ẹ̀hẹ́, so immigration ló ń ṣe, kì í ṣe pé bóyá fake.
Àwọn tó ń ṣe wà náà, àwọn tó ń ṣe wà.
Ẹ̀hẹ́, wọn ò náà sọ comment section, wọ́n ní they do it here. Thank you very much. Màá béèrè iye, wọ́n máa béèrè iye tí wọ́n máa ṣe. Tí n bá ti béèrè iye tí wọ́n máa ṣe, ẹ̀hẹ́n, à á bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, à lè bá ẹni tó bá fẹ́ ràn lọ́wọ́ ńgbà yẹn, ó lè ràn lọ́wọ́, ẹ sì lè ràn lọ́wọ́ náà, ẹni tẹ́ bá fẹ́ ràn lọ́wọ́. So that's what I will just say for now. Ó ti yẹ Damlog.
Gbọ́ sir, mo ti gbọ́ sir.
Màá béèrè ní ìsìn tí bá ti ṣe ṣó tán sìn, mò ń jáde ń sìn. Bí bá ṣe ṣó tán, màá lọ sí ṣọ́ọ̀bù ẹni yẹn, màá lọ link up pẹ̀lú ẹni yẹn pé tó bá fẹ́ bẹ́ni yẹn ṣe, pé èlò ló máa gbà, ká kọ́kọ́ gbọ́ èyí tó fẹ́ ṣe páálí.
Okay, sir.
Step by step, kí n gbọ́ èyí tó fẹ́ bẹ́ẹ̀ ṣe páálí yẹn náà.
Láti sẹ́ Wọ́n á lù both ways.
Possible again.
Yes.
Ẹni tó wà ní comment
Okay.
Bó bá yẹ fẹ́ kán ṣe ni.
section tó sọ pé kò lè possible again, kí ló nǹkan tí wọ́n rí? A máa ń fi ọgbọ́n jọra wọn ni.
Mr. King, King, ó possible
Kí ló dé tó lè possible? Kí ni ò lè
Ẹnìkan wà ní comment section
because nǹkan tó gbogbo nǹkan tó kọ́ máa ṣe náà nìyẹn.
Ẹ má worry, ẹ wo ẹni kí everybody má worry, iṣẹ́ document lèmi ń ṣe, ó ti yé yín.
comment section comment section.
So mo mọ̀ ń pa gbogbo yẹn nípa ká gbéyàn wọlé, ká gbéyàn jáde, iṣẹ́ mi ni. So nǹkan tí mò ń ṣe ni.
Láti solution.
So nǹkan tó ṣe pè mí, nǹkan
Tó a lè jẹ́ kí
Láti
tó ṣe ń pè mí
káwọ́ mi
solution.
láti ṣe.
sílẹ̀.
Láti solution.
No more
Ẹ̀gbọ́n mi,
Even gan ẹni tó
tuale,
jẹ́ kí káwọ́ yẹn sílẹ̀.
pè
boate, boate.
Ẹni tó pè mí gan, ó ní ẹni yẹn tó pè mí sìn gan ní ibẹ̀ yẹn lòun bá kúrò ńbẹ̀ ló bá wọ̀tá lò.
Really?
Ẹ nà.
Orí omi lẹni ẹ gbà bó fly.
Màá béèrè, màá pẹ́ nìyẹn bìkọ́ ọlá pé mo wà lọ́nà kò jẹ́ kí n rẹ́ nìyẹn bá sọ̀rọ̀ dáadáa. So tí n bá ṣe tán sìn, màá make up pẹ̀lẹ́ nìyẹn. So
Ẹ jọ̀ọ́, tó bá lè bá Damlog ṣe, kó máa bọ̀.
Ẹ tó bá lè ṣe, so màá béèrè lọ́wọ́ ẹ̀.
Damlog, nǹkan tí olórí ẹbí, sorry sir, nǹkan tí mo kàn tún fẹ́ gba Damlog nímọ̀ràn ni pé since tí wọ́n ti sọ síta ńsìn, tí olórí ẹbí dẹ̀ ti take care láti ṣe the first step, ìmọ̀ràn mi ni pé anything, because a lè sọ pé ìgbà báyìí ló máa ṣe, kọ́lọ́n jẹ́ kí ó tètè ṣẹlẹ̀ ní kíákíá. So start preparing yourself so that any moment tó bá ti down, kò sí ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì. So how you would leave that place should be the next thing. So anything that is of your personal effect, start arranging it in a way débi pé anytime tó bá ti ṣẹlẹ̀, you don't want to look back and say, "Ah, bóyá nǹkan kan àbí nǹkan kan ló tún máa delay." So just start preparing yourself pé anytime tó bá ló ti yá báyìí, you are also ready. And mo believe pé àánú á fọ̀hún, àánú á dìde lágbára Ọlọ́run. So that's just my piece of advice, and be careful where you go.
Àmín.
Ẹ má rìnrìn alẹ́, ẹ wà careful, be careful of your utterances, and àwọn kan náà wà níbẹ̀ yẹn, bóyá wọ́n ti dóhùn yín mọ̀ or something like that. Ọlọ́run á ṣaláàbò lórí yín lágbára Ọlọ́run. Gbogbo ìgbésẹ̀ tí olórí ẹbí dẹ̀ fẹ́ gbé, Ọlọ́run á fún wọn ṣe, àti gbogbo àwọn tó máa dìde sí yín náà. That's my piece of advice. Thank you.
So jẹ́ ká ṣì suspend everything for now. Are you getting me? So jẹ́ kí n lọ ṣe àwọn findings tá a fẹ́ ṣe. Nítorí ẹni tó pè ọlá, ẹni tó pè mí ni mo fẹ́ ṣe gbogbo, ni mo fẹ́ go deep báyìí. Torí ẹni yẹn dìídì pè mí, tí n bá dárúkọ ẹni yẹn gan, ẹni tí gbogbo yín mọ̀ ni. Ẹni yẹn náà dẹ̀, wọ́n dẹ̀ ń comment báyìí, wọ́n dẹ̀ ń wò mí báyìí.
Àmọ́
So tí n bá ṣe, inú ẹni yẹn ò ní dùn. Tí n bá ṣe nǹkan tí mo ṣe yìí, inú ẹni yẹn ò ní dùn. So àwọn tó dẹ̀ ń dùn wá nínú, èmi náà gbọ́dọ̀ máa dùn wọ́n nínú. So wọ́n ti rò pé bóyá màá sọ pé Damlog ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ń bì báyìí ni, and no, ó yàtọ̀. Damlog ò tí ì lọ sórí platform kan láti lọ gba owó, kò tí ì lọ sórí platform kankan. So ibi báyìí ló dẹ̀ wà, ọmọ wa ní bì báyìí, àbí báwo ló jẹ́ ọmọ wa kọ́?
Ah, ọmọ wa ní o.
Ọmọ wa ni. So
Na na true talk. Na true talk that is ne.
So jẹ́ fún ẹ ti gbéṣẹ́ lé mi lọ́rọ́, I will find solution to it gẹ́gẹ́ bí orúkọ mi láti solution.
Láti solution.
Àwa náà mọ̀ pé solution.
Ọ̀gá mi, ọ̀gá mi, tuale tuale.
Láti solution.
Má mi ṣe.
That is that about that.
Thank you very much, sir. Gbogbo ilé, ẹ ṣé gan-an, ẹ kú fẹ́ o. Ẹ jọ̀ọ́, mo ní jọra mi lójú ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Thank you very much, everyone. Ẹ ṣé gan-an ni o. Tí inú mi bàjẹ́ o.
Ẹ̀yin náà ẹ má máa lọ ìrìn àjò tẹ́ bá máa há síbẹ̀, ó ti há sílùú onílùú báyìí.
No, no.
Ó há sílùú.
Ah, bọ̀dá láti ìlú òyìnbó náà sọ fún Damlog pé ó ń bọ̀.
Ah, ọmọ online
Sọ pé ó ń bọ̀.
Ó ṣe wọ́n gbá òun náà, wọ́n gbá òun náà ni.
láwà.
Wọ́n gbà ni wọ́n gbé ní gbogbo.
No, èwo ni a ṣé o jẹ́ yàsó tó jẹ́ má parọ́, because public ló ń bá ẹ dí o. Wọ́n parọ́ fún public o.
Mo parọ́ mọ̀, ó gbé láti sọ ọwọ́.
Wọ́n já wọ́n
Ẹ̀sọ́ ìwọ wà ní àrà tó ń ṣe tó
Ó mọ̀
wọ́n
bá
pé mi ní
já Damlog sí
pè kàn wà.
secret, mi ní secret.
halfway.
Ọ̀rọ̀ tó bá fẹ́ gbọ́dọ̀ láti gbọ́ má sọ lójú mi.
Ìwọ tó nídìí ẹ̀ kó gbọ́dọ̀ Ìwọ tó nídìí ẹ̀ kó gbọ́dọ̀ lanu kó sọ̀rọ̀, o gbọ́dọ̀ fọ́ọ̀mù.
Bẹ́ẹ̀ni.
Má ti o ò lè tijú o. O ò lè tijú o.
Ah, tijú kẹ́mi ò tijú o.
O ò lè fọ́ọ̀mù bíbá yìí o, o lè ṣe bẹ́ẹ̀ tí ò ń so o.
Mi ò tijú mọ́.
Tó bá ṣe bẹ́ẹ̀ tí ò so àbẹ́ tí ò yàgbẹ́.
Ṣé owó Ìkẹjà long ló san tó ń lọ sí Sùúrùlérè ní Damlog?
Ẹ́.
Wọ́n gbọ́ ọ̀rẹ́ mi ní gógó ni.
Many, many, many people náà ti ṣe kinní yẹn fún, kì í ṣe òun nìkan náà ṣe fún.
Mélòó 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 mélòó.
Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ gan, ìlú òyìnbó náà dágbére fún wọn ní Nàìjíríà páwọn ń lọ.
Ó mà ṣe àwọn èèyàn máa burú.
Gbogbo àwọn tó wà ń bẹ́ẹ̀, ìlú òyìnbó náà dágbére fún wọn pé ẹ lè bá bẹ́ẹ̀ wọ̀ ìlú òyìnbó. Tó bá pọ́ wá wà Nàìjíríà láti ọjọ́ ìgò lè ti wá lóyìnbó. Ẹni bá ń fẹ́ wá, tó bá wà ní Nàìjíríà, tó bá fẹ́ wá sílùú òyìnbó, tó bá ní ₦6 million, mo ní ẹni tó ń ṣe visa tó máa bẹ́ẹ̀ ṣe visa. Ló bá ní ₦6 million cash, tó fẹ́ gba visa, tó fẹ́ jápa, contact me, wọ́n á bẹ́ẹ̀ ṣe visa.
Ẹ̀gbọ́n, country wo?
UK.
UK Kí wọ́n máa fi wá ṣiṣẹ́ ní, ṣé visitors visa lẹ́ máa ṣe fún?
Tẹ̀sí gbọ́ báyìí tẹ́ fẹ́ ṣe físà.
Kò sí nǹkan tó kàn mí lè sọ yẹn lọ́ọ̀láì yẹn.
Before nǹkan kan tó wá ṣe fún tẹ́lẹ̀ náà nìyẹn.
Kí ló kọ́ ẹ̀yin pẹ̀lú yẹn?
Visitors ni 6 months.
Six months ló máa gbé fẹ́ nìyẹn.
Kí ló kọ́ ẹ̀yin pẹ̀lú ẹ̀yìn?
A máa bá láìpẹ́ ẹ̀ka lẹ́yìn 6 months.
No, ó lè tó bá dé London, ó lè wọ Dublin. Ẹni bá fẹ́ jókòó ló wúlò fún ẹni tó bá fẹ́ sá kúrò Nàìjíríà. Ìwọ tó bá sì ní nǹkan tó gbàgbé Nàìjíríà, ò lè ṣe bẹ́ẹ̀. Ìwọ tó bá fẹ́ kúrò Nàìjíríà pátápátá ní irú link tèmi ní ìwà fún. Tó fẹ́ kúrò ní Nàìjíríà kan bẹ́ẹ̀ plan ní life ẹ tó bá dé lóyìnbó, òun lélẹ̀ ìwà fún bẹ́ẹ̀. Ìwọ tó bá ń wá, tó fẹ́ wá ṣiṣẹ́, má yà sọ́dọ̀ mi o. Iṣẹ́ kọ́ náà ń wá wá sílùú òyìnbó, because ńgbà táwa náà kọ́kọ́ dé, àkọ́kọ́ ṣe àdó 4-5 years tá a fẹ́ gba UK visa. Ọ̀nà ti ṣe ṣe ó ṣú ọ̀bàjẹ́. Òun ló ṣú ọ̀bà.
Bọ́dà láti ọ̀dọ̀ yín ni mo fẹ́ wá máa jẹja.
No, ẹran ni kó wá máa jẹ. Ìwọ ò nídìí ìwọ ò nídìí ìwọ ò nídìí visa.
Mo
Mo lè
Mo fẹ́ wá máa jẹ ẹja, mo fẹ́ wá máa jẹ ẹja yẹn gangan ni problem mi.
Lè fún lọ́kọ̀ fún padà náà lè dàgbé.
Alẹ́ ẹja gangan ni problem mi ṣe yìí mà.
Ẹ kí ló wí?
Èmi ò ní bọ́dà láti, èmi ò ní problem ní jẹ ẹja ni problem tèmi.
So ìyẹn ni ẹ̀yin fans mi tó wà ní Nàìjíríà, tó lówó lọ́wọ́, tó fẹ́ jápa, tó táwọn èèyàn ti gbá ẹ gbá ẹ gbá ẹ gbá ẹ, tó ti gbá ẹ, contact me.
Tí bàbá dúdú tí
Solution máa find solution sí. Ó ṣú ọ̀bàjẹ́ tó ṣú ọ̀ gidi.
Mati Solution.
Òun ló ṣú ọ̀ gidi. Iṣẹ́ tèmi ń ṣe, line tèmi wà nìyẹn, pé ká ṣe visa, ká ṣe visa, ká ṣe wọlé jáde, wọlé jáde. Ah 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 ah, ẹ lọ bèrè mi ní Dublin, wọn á ròyìn fún ẹ.
And they play Orí ẹ wà ń bẹ̀ jàre.
Ẹ lọ bèrè mi. Ẹ pé anybody tẹ bá mọ̀ ní Dublin, ẹ pé anybody tẹ bá mọ̀ ní Dublin pé ẹ gbọ́ bọ̀bọ́ yìí sọ nǹkan báyìí báyìí online, ṣé bó ṣe ẹ gbọ́, ṣó máa ń ṣe tòótọ́? Wọ́n á sọ fún ẹ pé ah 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 ah, èmi Dublin gan mọ̀, gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí gan mọ̀ mí. So bí ẹ ṣe jẹ́ nìyẹn o.
Olórí ẹbí.
Màá.
Olórí ẹbí, nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹni yẹn tó bá fẹ́ ṣiṣẹ́ kó má, tó bá jẹ́ young guy tó fẹ́ wá síbẹ̀ yẹn ńkọ́, tá a dẹ̀ ti ṣe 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 tí ò dẹ̀ bọ́ sí, bó lẹ ṣe máa bá mi ṣé kí n DM yín?
Tẹ́tí ṣe UK. A lè tó bá yẹ pé yẹn ẹ lè sọ̀rọ̀ ẹ̀ ń bì báyìí ọ̀rọ̀.
Ẹ máa bá yín sọ̀rọ̀ later, máa bá yín sọ̀rọ̀ lórí WhatsApp.
Alright.
Ẹni tó ẹni tó ń béèrè US yẹn, my advice, US is not even anywhere to come right now.
Bọ́dà láti àwọn èèyàn ń béèrè nọ́mbà yín, àwọn èèyàn fẹ́ jápa.
That's my advice o.
Èmi ò mọ̀ pa US.
Láti send solution snare.
I'm not saying.
Ẹ káàsán.
Ìjáyà fún gbogbo àwọn tó kù. Olórí wa káfàtà ọwọ́ méjì fèèyàn kan. Aṣọ fọ̀fọ́.
Ó bẹ̀rẹ̀.
Tó lásẹ̀ mọ́lẹ̀ ò tẹ́ bá káwọ́ sí méjì sókè tán.
Ní mo kò àbí báwo ni Làgàtà ṣe máa ń sọ?
Ẹni mọ kò, ẹni mọ kò, ẹni tó tún wà mọ̀ tó tún kó tún mọ̀.
Ẹni mọ̀ ó kò ẹni kò mọ̀.
Ṣẹ́rí ti US yẹn,
Owó ọkọ bílíkì bàbá oníkálíkì.
Owó ọkọ̀ bàbá Bílíkì.
Ṣé ó yá gbé fún un.
Ṣẹ́rí ẹni tó ń béèrè visa US yẹn,
Láti sinẹ́ tó ta lẹ́nu.
Wọ́n ní your contact, bá mi fún wọn, ó yá, bá mi send nọ́mbà mi fún wọn.
ìyẹn ti
My number, hold on, hold on, ẹ bá mute náà, ẹ bá mute. Nọ́mbà mi ni +353 87 647 6156. Once again, +353 87.
647 6156. So that's my
Láti sinẹ́ fóònù ẹ máa blow láàrin 24 hours o.
Mo ṣe ń gba call yẹn. Ẹni tí ó bá ẹ wo bí Ẹni tó bá ready ni kó pè mí o, kì í ṣe pé mo fẹ́ mọ price òun ọ̀hún náà o.
Message ló máa gbà.
Ẹni tó bá ready, tó ti ready, mi ò ní nǹkan tí mo fẹ́ jẹ́ ń bẹ̀, mi ò fi tèmi sí i, mi ò ní commission tí mo fẹ́ gbà ń bẹ̀. No commission, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, no percentage, no condition, no commission, no percentage.
No 70-30.
No 70-30, no 10%.
Ẹ má máa gbẹ́gbọ́n mi lẹ́nu jó o.
Ẹ má bára wọn bẹ̀ ṣé bàdà láti yẹn
Ìwọ tó bá gbé mi lẹ́nu jó.
Ẹ má wàá gbé gbàwóró.
Ìdí tó fi gbọ́dọ̀ mọ nǹkan tó máa sọ nìyẹn. Ìwọ tó bá gbé mi lẹ́nu jó, máa kanra mọ́ ẹ̀ bíkọ́ mi ò ṣiṣẹ́, àbúrò mi ló ń ṣe é, àbúrò mi ló ń ṣe é. So mo kàn fẹ́ link yín up ni, kán yé gba yín mọ́, kẹ́ má kó sọ́wọ́ 419, kán yé fi travel gba yín. Nǹkan tẹ́mi fẹ́ ṣe fún yín nìyẹn, kán yé fi travel gba yín. Mi ò fẹ́, mo láì kán máa fi travel gbà yàn, ó máa ń ká mi lára. Ẹ lọ bèrè lọ́wọ́ anybody, gbogbo family mi pátápátápátá láti Nàìjíríà, gbogbo wa là ń gbé Dublin. Mi ò lẹ́bí Nàìjíríà mọ́, mi ò lẹ́bí, mi ò lára ní Nàìjíríà, mi ò ní. Gbogbo ẹbí mi pátá láti wà ń bí, gbogbo ẹbí mi pátápátá.
Iye kọ́ńkọ́ láti sinẹ́.
Yé àti iye kan, àti iye kan. Àárá Dublin kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, tí n bá parọ́ wọn á sọ fún yín. Kò sẹ́ni ní family tó mi Dublin, kò tí ì sí, kò sẹ́ni tó kó family wọn wọlé tó àwa ní Dublin. Wọ́n pọ̀ bíi wèrè, ọmọ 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 àǹtí mi, àǹtí mi, àǹtí mi mẹ́rin ló wà níbí báyìí, bọ̀dá mi wà níbí báyìí. So ẹ sọ àwa méje dẹ̀ ni màmá wa bí, gbogbo wa la wà níbí báyìí, àtàwọn ọmọ wa, àwọn ọmọ wa tún wá wà níbí. So àwọn ọmọ wa gan ti ń bímọ.
Ìyá Esabod gan. Ibi tí bọ́dà láti ṣe dé, bọ́dà láti tún gbé Esabod wọlé.
Generation mẹ́ta.
Wọ́n tún gbé sister mo níbi tí ẹ ṣe dé gan, ẹ tún gbé sister yín ìyá Esabod wọlé.
Ìwọ ló máa gbé ìyá Esabod wọlé.
Mr. Debbie.
Ìwọ ló máa gbé ìyá Esabod wọlé. Ìyá Esabod ò ń ṣàǹtí mi o, ẹ má kà, kò ń ṣàǹtí mi o, àǹtí mi online ni o, àǹtí mi ni o.
Tí mi.
Àǹtí mi yàtọ̀ sí àǹtí mi. Ṣe rí i pé good pronunciation yẹn yàtọ̀? Ṣe rí òun, àǹtí mi, àǹtí mi, àǹtí mi òun lòun.
Àǹtí àdúgbò.
Ẹ̀hẹ́n, àǹtí mi ó yàtọ̀. Ṣe rí i pé yẹn ṣaka, àǹtí mi ó yàtọ̀. Ṣe rí òun yẹn, àǹtí mi, àǹtí mi lòun. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So ẹ ṣe gan.
Mo fẹ́ fèsì sí ti Ṣèyíman. Òótọ́ ní nǹkan tẹ́ sọ. Ẹnìkan béèrè nípa àti ti US, ti US yẹn, ṣe mọ̀ ẹni tó bá ń follow news ti US wà on pause.
Tẹ́ni tí Trump kọra lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, so no go area tiẹ̀ ní ti
Trump ń kọra lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àtọ̀. Àtọ̀.
Yeah, so the only advice tẹ́mi kàn fẹ́ fún àwọn tó wà interested láti
Gan àwọn tó wà níbẹ̀ gan ń dá wọn padà sílé, ká máa sọ pé wọ́n wọ̀ bẹ̀.
Ẹ nà Trump tó ń kọra lọ́wọ́ bíi wèrè tó ń gbé gidi gbogbo ọ̀nà.
Trump tó ń tó wà níbẹ̀ gan tó ń dá wọn padà sílé.
And ẹni tó ní permanent residence gan ní Amẹ́ríkà nísìnyí, everybody ń rìn pẹ̀lú pẹ̀lú kinní ni.
Trump sọ pé kò guarantee fún wọn ẹni ní rẹ.
Òun náà ni everybody ń rìn pẹ̀lú kinní ni.
ẹni Ó ti ba wípé kó bímọ lamẹ́ríkà kó gbàwé, Trump ti gbégi lé báyìí láti January.
Pẹ̀lú ẹsẹ̀ kan.
Ó ti gbégi ó, ọmọ tẹ bí sí Amẹ́ríkà ò lè gba pálí Amẹ́ríkà automatically mọ́.
Eléyìí tó ti eléyìí tó sọ gan, mi ò bẹ́ẹ̀ ó ti snap ẹ tó mi mọ̀ bẹ́ẹ̀ ó ti snap yẹn gan tó sọ ní last year bíi September, tó sọ pé ẹ̀ẹ̀kan máa sọ pé wọ́n ṣe wedding, pé kíní marriage certificate kíní kan, pé ó ní scam ni, ó ní nǹkan tó bá mú wá sílé ọkọ ẹ ló máa mú padà tẹ́ bá túká, ó ní
Tó bá bí
No, ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo nǹkan tá à ń sọ yìí, number one, òun ti fẹ́ ṣe é tipẹ́, láti ìgbà first term ẹ̀ ló ti fẹ́ ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí.
bóyá
And ó ti ṣe àwọn kan, but ẹni tó wọlé lẹ́yìn ẹ̀, Biden, ó reverse ẹ̀. But unfortunately, nígbà tí Biden yẹn, ìgbà tí Trump máa kúrò, COVID tún pẹ̀lú ẹ̀, so ó jẹ́ kí kinní yẹn slow down. So èyí tí Biden tún reverse ń sìn, èyí tóun ṣe nígbà yẹn tí Biden try láti tún tún ṣe, ó tún ti padà sórí ẹ̀hún lárí iṣẹ́ wá rí ọ̀rọ̀ terrorist àti bandit ìyẹn ló tún wá pa gbogbo ẹ̀, ló tiẹ̀ wá jẹ́ kí gbogbo ẹ̀ kó, because incident kan ṣẹlẹ̀ ní 2009, 2010, tí ọmọ Nàìjíríà kan gbé bomb wọ airplane ní December. So, and the guy was going to Michigan. It was so bad that Ọlọ́run ló yọ wọ́n nígbà yẹn.
Bọ̀bọ́n yẹn ṣì wà ní kínní, ó sì wà ní prison báyìí. So all of those things àti gbogbo ọ̀rọ̀ terrorist yẹn, àwọn ò dẹ̀ ń fẹ́ gbọ́. Àwọn believe pé ṣe mọ̀ àwọn tán bá ti kí ń ṣe irú àwa aláwọ̀ dúdú, àwọn tán ní notion yẹn, not every one of them, pé ẹ fẹ́ gbàlú àwọn ni. So and lára àwọn nǹkan tá à ń sọ fún àwọn ìjọba Nàìjíríà nìyẹn, tí wọ́n bá múra dáadáa, tí wọ́n jẹ́ kí ìlú wa kó ṣeé gbé fáwọn tán wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán wà nídàálẹ̀, àwa tá wà nídàálẹ̀, kì í kò sẹ́ni tó fẹ́ gbé sájò, but nítorí pé kò sí number one, security, number two, good healthcare system. Àwọn nǹkan méjì yìí, gbogbo àwọn tán wà nídàálẹ̀, òun ni àǹfààní tẹ̀yàn ń rí bẹ̀. And nǹkan tí mo dárúkọ yìí, especially healthcare yẹn, kì í ṣe pọ̀fẹ́ ló bá dé. Ó lójú àwọn ibi tẹ máa dé, tẹ máa fi orí ọ̀fẹ́ gbà ẹ̀dẹ̀ láti qualify ni. Gbogbo nǹkan náà ṣe ètò fún, but Nàìjíríà ti wà
Have to be below poverty level.
Yeah, Nàìjíríà ti wà, yeah, you have to live below poverty level, and aside from that, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó tún máa jẹ́ kẹ́ qualify láti lè rí irú àǹfààní yẹn gbà. But nígbà tí òun ò sí ń bẹ̀, ó tiẹ̀ tún sì dáa, but nígbà tó wà ń bẹ̀, because ọ̀rọ̀ healthcare yìí, ó jẹ́ nǹkan tó ń tẹ̀ ń jà fún lọ́wọ́lọ́wọ́ báyìí, because Obamacare, wọ́n ti scrap ẹ̀. Ó yẹ kán renew ẹ̀ ní January, but nísìnyí wọ́n ti scrap ẹ̀, wọn ò dẹ̀ tí ní alternative fún the new healthcare system policy míì tó máa fi replace yẹn. So all of these things, òun ni wọ́n ń jà fún. And nǹkan tí America ń ṣe ni pé lóòótọ́ bàbá yìí ní lọ́wọ́, but ẹ bá jókòó, ìlú tí ó bá ń fi ti tàwọn èèyàn aráàlú ẹ̀, tó bá ń fi wọ́n sọ́kàn, kò sí bọ́n ṣe máa máa ṣe, ìlú yẹn á máa gbòòrò sí i. But ìlú tá a bá ti láwọn olórí tó jẹ́ pé àwọn aráàlú ẹ̀ wọ́n jẹ wọ́n lógún, is going to be a problem. Àwọn ò fẹ́ pé káwọn èèyàn wá kán wá di bùkátà sáwọn lọ́rùn. Ṣé you understand? And another thing ni pé this is another midterm election ní America. Gbogbo nǹkan tí bàbá tó wà ń bẹ̀ yẹn sìn Tinubu lọ́wọ́, gbogbo nǹkan tó ń ṣe, tó ń gbé àwọn èèyàn, tó ń dá àwọn èèyàn padà sílé, especially àwọn illegal immigrant, ni pé àwọn tó bá wá síbí, tó fẹ́ wá síbí genuinely láti túnlé ara wọn ṣe, for one other reason, wọ́n ti block chances wọn. Ìmọ̀ràn tèmi kàn máa gbà ni pé let people be on the lookout. This is the election year for America. Àwọn náà ò ní fẹ́ lose election, because òun gan sọ recently, not too long ago, kò tí ì pósù kan gan tó sọ wípé gbogbo nǹkan tóun ṣe yìí, wọ́n lè fẹ́ gbé òun kúrò, wọ́n lè fẹ́ impeach òun.
Impeach.
Àǹtí Ọlọ́run bá ṣe, tó bá jẹ́ pé àwọn the other party, Democrat, tó bá wọlé, gbogbo ohun tó ṣe yìí, wọ́n á fẹ́ revert ẹ̀, because tó bá jẹ́ pé àwọn náà ní upper hand, irú ìgbà tó jẹ́ pé àwọn náà ní House, àwọn náà ní Senate, wọ́n á lẹ́nu ọ̀rọ̀. Àti Senate àti House, wọ́n ní higher percentage, wọ́n ní more population, more representation ju àwọn Democrat lọ. But nínú ọdún yìí, wọ́n máa ṣe election, and nítorí gbogbo àwọn ìgbésẹ̀ tó ti gbé tí ò dùn mọ́ àwọn èèyàn nú, tó bẹ́ẹ̀ jẹ́ pé even àwọn ọmọ onílùú, wọ́n gbé wọn, àwọn ọmọ onílùú tán ní àwọn olómi tútù yìí, wọ́n gbé wọn.
So bad.
So ìyẹn ń bí àwọn tán tiẹ̀ jẹ́ ọmọ onílùú lamẹ́ríkà gan, ó ń bí wọn nú. So àwọn yẹn gan ti darapọ̀ mọ́ àwọn bóyá tán rò pé àtọ̀húnrìn wá àwọn dúdú àbí whatever, ó ń dùn wọ́n tán fi pa ẹnìkan. So gbogbo protest yẹn ló ń lọ. But what I'm saying in essence is that kò sí tí Ọlọ́run ò lè ṣe. Ẹni tó bá fẹ́ wá síbí, tó ní nǹkan tó mọ̀ pé òun náà fẹ́ look for greener pasture, ẹ jẹ́ kí wọ́n tẹ́tí lẹ́kọ̀ọ́, kán máa follow what is going on. Tí midterm election result, and November náà máa ṣe.
November ni, yeah, by November, yes.
Wọ́n máa ṣe primary ní March, November náà máa ṣe the real election. Primary yẹn ni pé wọ́n máa fa
Àbọ̀ ìrópọ̀rọ̀ yẹn máa ṣe yanjú. Nígbà yẹn, ìgbà tẹ́lẹ̀, èmi dẹ̀ rí i pé ojú wọn wà lára Kàrímọ́, wọ́n ti fall in love pẹ̀lú Kàrímọ́.
Ẹ̀yin náà lẹ jẹ́ kí gbogbo wa fall in love pẹ̀lú ẹ̀.
Mo dẹ̀ rí i pé àwọn eléyìí ti fall in love, wọn ò lè gbọ́ ọ̀rọ̀ ẹnu mi, ọ̀rọ̀ ẹnu mi ò wọ̀ wọ́n létí.
Nígbà yẹn, ọ̀rọ̀ ẹnu mi ò wọ̀ wọ́n létí. Ọ̀rọ̀ Kàrímọ́ ṣáà ni olórí ẹbí, ẹ ní sùúrù, àwọn máa bá a sọ̀rọ̀. Èmi ṣáà rí i pé nǹkan ti bàjẹ́ already, ẹ̀tún náà fẹ́ lọ báyọ̀ sọ̀rọ̀.
Bàbá àbọ̀ ìtírẹ́yì olórí ẹbí ẹ̀ sí ń bẹ̀ o. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́.
Mo mọ̀. Àní wọ́n pè mí sẹ́ àṣebẹ́mi mo dọ́rọ̀ wọn lẹ̀.
Ó try gan.
Tó bá yẹ pé wọn ò try mi ní máa béèrè wọn, màá káwọn kún one spanner loss náà ni. Bẹ́ẹ̀ ọlá pé nígbà yẹn ó gbìyànjú wọn, mo kàn rí pé wọ́n love Kàrímọ́ jèmi lọ, bìkọ́ tó bá love Kàrímọ́ jèmi lọ, ò ní tẹ̀lé lọ, ó dẹ̀ tẹ̀lé lọ. So ó ṣò wípé èmi náà dẹ̀ rí lójú wọn nígbà yẹn pé máa yìí ó ti fall in love pẹ̀lú Kàrímọ́ jù mí lọ. So ọ̀rọ̀ mi ò wo àbọ̀ ìlétí mọ́, so bóyá jẹ́ nìyẹn.
Olórí burúkú lọmọ yìí.
Wọ́n dẹ̀ kì í wọ́n ṣe mọ̀ pé gbà yẹn Kàrímọ́ ń ṣoògùn awọ́rò, wọn kì í wá sọ́dọ̀ Kàrímọ́ déédéé náà ń gbà yẹn o. So bóyá ewé yẹn ló ṣiṣẹ́ gbà tẹ́wé bàjẹ́.
Ṣé àbọ̀ yìí ló máa ń sọ pé bàbá Mohbad lọ́mọ ẹ̀ kú? Nígbà yẹn?
Irọ́ o.
Òun lọ́mọ ẹ̀ kú, òun lọ́mọ ẹ̀ kú.
Bọ́dà láti
Ok, alright.
Irọ́, irọ́, irọ́.
gbogbo ọkùnrin tó tẹ̀lé wa lọ pátá látọ̀dọ̀ yín, ẹ́ the only person tí mo rí pé kò kí wọ́n á jókòó sórí platform pẹ̀lú wa ní àbọ̀ ẹ̀.
Onílé.
Àbọ̀ onílé ò tẹ̀lé wa lọ náà.
Kò tẹ̀lé wa lọ bẹ́ẹ̀. Àbọ̀ yóò kí wá jókòó.
Onílé ò lọ o.
Yes.
Ó yẹ yín, òun ni àbọ̀ ẹ̀. Àbọ̀ ẹ̀ kàn máa ń ṣe mọ̀, wọ́n máa ń try láti pẹ̀tù sí wa nú pé no, ibi ilé ọ̀hún ilé. Ẹ understand?
Àbọ̀ yóò kì í jókòó síbẹ̀ yẹn. Àbọ̀ yẹn á sọ̀rọ̀ sọ̀rọ̀. Àbọ̀ yẹn máa tiẹ̀ máa mú wa ṣeré ni, ó máa ń wàásù fún wa gan.
Ẹ dẹ̀ mọ̀ pé kò sí báyẹn lè ṣe tó àyè máa fẹ́ ṣe ìwánu wa.
Mo lọ fẹ́.
Èbóun náà dẹ̀ ní yẹ́sì yìí.
Alright.
Ọmọ tá a pọ̀n tẹ́ Ọmọ tá a pọ̀n tẹ́sẹ̀ ń wọlẹ̀.
Màá rí lọ́la lágbára Ọlọ́run. Màá rí lọ́la.
Kò sí wàhálà ẹ̀gàn.
Ó dáa.
Ó dáa.
Ẹ kú iṣẹ́ o. Thank you, everybody.
Ẹ tètè lọ gba kinní yẹn, ó dàbọ̀.
I greet everybody.
Alright.
Damlog, Ọmọ, Àrólé.
Wọ́n lẹ̀ fúnra mi kó tó jẹ́